Breathe in, breathe in. Okay, take your time. Okay, count 1, 2, 3 and push. 1, 2, 3, push. That's good. That's right. Take a deep breath. Take a deep breath. Take a deep breath and count 3. Okay. Relax, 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 relax. Relax, just relax. Count 3. Count 3. Oh yeah. Push, push, push. You're getting there. Push, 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 push. Okay. The baby's I can see the head. I can see the head.
Ọ̀gẹ̀dẹ̀ kí gbọ́dọ̀ kó yàgàn, orí jẹ́ ń bí tèmi. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ah, Mr. Dixon, ṣé ọkàn yín ti wá balẹ̀ sí i?
Mi ò mọ bí mo ṣe lè ṣàdúrà fún yín tó. Fún àmọ́ ìwà yìí, tí èèyàn bá gẹṣin nínú mi, Ọlọ́run ni ò lè kọsẹ̀. Mi ṣeré, mi ṣeré. Ẹ jọ̀ọ́, dókítà, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? I'm good to go.
Mr. Dixon, ẹ ká máa fi àdúrà láti ràn wá lọ́wọ́.
Ooh, ṣé mo láti appreciate yín. Reason ni pé 11 years ní tèmi àti ìyàwó mi láti fẹ́ ara wa. Táwọn ẹbí mọ́. Ṣé rí, mo ti wá ṣe IVF yìí, mo ti ṣe lẹ́mọ̀kan rí lọ́dọ̀ dókítà kan tó jẹ́ pé zero ni. Òun bàtà wá dọ́dọ̀ yín tẹ̀yìn sọ pé kí n má worry, ẹ̀yin ẹ ṣe kí kan mo kàn wọ́n pé ìyàwó mi ló jẹ́ ká ṣe o, ní ká try it, okay, good. Wá wo result ẹ̀ sìn.
Ṣé mo kọ́ mo sọ fún yín pé lọ́dọ̀ tiwa, there's no failure.
Exactly, bẹ́ẹ̀ sọ lọ́jọ́ yẹn ní bọ̀ èmi lọ́kàn mi, mo kàn wọ́n pé wọ́n gbọ́dọ̀ yìí pé bóyá ẹ̀mí ìgbìyànjú, but thank God pé olóhùn padà lò. Mo dúpẹ́ gan ni o.
Well, thank God.
Mo dúpẹ́ gan.
Congratulations.
Ẹ má bínú, kí lẹ́nu pé mo lè ṣe fún yín náà? Ẹ kàn tiẹ̀ sọ.
Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́.
Ẹ dà ọlọ́wọ́ wà pẹ̀lú. Ètò ìgbà wo ni mo máa ní láti lọ pẹ̀lú ìyàwó mi àtàwọn àtọmọ mi?
Ẹ yẹ kàn sinmi fún maybe 1 or 2 days. Ẹ má worry, ìyàwó yín máa tó délé.
Ẹ jẹ́ kí n gan lọ máa surprise nísinsìnyí. Ẹ kí sáré arrange kankan fún yín sí.
Mr. Dixon.
Ẹ jẹ́ kí sáré arrange kankan fún yín sí.
All right, ẹ ṣé.
Ẹ kí sáré arrange kankan fún yín sí.
Ẹ ṣé.
Aṣọ ilé náà, àwọn olùṣọ́ ń ṣe lásán ni, wọ́n ń ṣe lásán lásán. Olúwa, Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi, èmi.
Baby. Yeah, it's ready. Sorry. Oh, just relax, don't worry. Okay. Má ṣe anything. Mo mọ̀ ẹ́ o, mo mọ̀ ẹ́ o. Ìgbà yẹn lẹ máa ní àwọn nǹkan kan wà tẹ́ tó fẹ́ sáré ṣe. O mọ condition tó wà. Má dààmú ara ẹ rárá. Sábà jókòó, jẹ́ káwa máa jáde lọ, káwa lọ ṣiṣẹ́. Ṣó ti yé yín mà? Ayé yín la wá, a dẹ̀ ready fún yẹn. Wo bí? Má dààmú ìyàwó mi o.
Ah, ìní dààmú.
Ẹjọ́ yìí ni. Má fẹjọ́ pa àwọn méjèèjì.
Wọ́n ro ẹjọ́.
Ó gbọ́.
Okay, sir.
Wọ́n ìfẹjọ́ ẹ̀sùn mi o. Wọ́n fẹjọ́ ẹ̀sùn mi o. Tó ń fi bàbá oníbàbá wégi.
Ah, rárá, mọ̀kàn ni wọ́n sọ̀pá.
Ah, sọ̀pá kì í ṣe pọ̀ fún wọn wégi. Ó ní boyfriend?
Rárá o, ní boyfriend.
Kí ló ṣe mọ̀ nǹkan tó ń pè ní boyfriend tó bá pé ò ní lóòótọ́?
Ah, inú fíìmù ni.
Inú fíìmù ló ti ní. Jẹ́ kí n máa lọ jẹ.
Daddy o.
Ó yá.
Ọ̀dà daddy.
Sáré wá ti gate.
Ẹ̀hẹ́n. Mọ̀ ń bọ̀ mà.
Sorry, ma. Doctor ní kí n yọjú sáwọn.
CMD.
Bẹ́ẹ̀ni ma.
Kí ló dé?
Wọ́n kàn ní kí n yọjú sáwọn.
Wọ́n bá mi jíṣẹ́ fún ọkùnrin àyọjú jọ mi. Ó ti rẹ̀ mí lé ní, mo ti pẹ́ ní hospital yìí. Àti 10 a.m. mo ti wà ń bí báyìí.
Ẹ pẹ̀lẹ́ mà. Bóyá kí n sáré yọjú sí wọn.
Mi lè sáré yọjú. Mo ti ṣe test méjì lé ní 6 6 hours test. Tọ́ni mi gbọ́dọ̀ jẹun, mi ti jẹun látàárọ̀, ebi ń pa mí.
Sorry, ma.
Jẹ́ máa lọ, bá mi sọ wọn tó máa yọjú jọ mi.
Ah ah, Nurse Títí. Ṣe bẹ́ẹ̀ tí ọ̀gá sọ pé kẹ́ sọ pé kọ́ ọdún sọ̀rọ̀ lọ́sìn lọ yẹn.
So o máa ní pé ibi tó wà yẹn, o ò gbọ́ nǹkan tí mo sọ fún wọn. Ẹ bí a kò lé wọn mú, má dà mí láàmú o, má disturb mi.
Ẹ̀yìn tó bá tí wàá lè jíṣẹ́, máa lọ bẹ́ẹ̀ jíṣẹ́.
Ló mọ jàre.
Ìyá baby, ó ga ṣóyè tí mi wò yìí, wàláì, ìbejì ló máa bí àbíkó bíbẹ̀ ta.
Kí ló dé?
Ah,
Méjì ṣe ìdá mẹ́ta nǹkan. Ṣé wọ́n lè fẹ́ bá mi sọ wọn lọ school?
Bàbá wọn gbé báwọn rí ti school yẹn, mo mọ̀ kó wà nílẹ̀, ọkàn mi balẹ̀ bọ̀. Tó yẹ kó gbígbé èmi náà fẹ́ tọ́jú kan bẹ̀, mẹ́ta ló máa dá. But ṣé òun tán ni kò máa jẹ lọ́sípítù ló ń jẹ?
Oúnjẹ.
Oṣù.
Oúnjẹ.
Gbogbo ọ̀nà tí àwọn dókítà sọ fún mi pé kó máa tọ̀, pàápàá jùlọ dókítà yẹn, permanent doctor yẹn, ṣé gbogbo tó ní kò ṣe ló ń ṣe? Bóyá ní kò jẹ fruit o.
Èwo ni permanent doctor?
Ẹ nà ó.
Ṣé permanent doctor wà nílé ayé ni? Ṣé bí any doctor tó bá wà ní attendance náà lèèyàn máa rí? Èbí kí n bá lọ fún antenatal náà ni.
No, doctor tó ń tọ́jú ẹ̀ láti ilẹ̀ náà.
Ẹ Ọlọ́run ti ṣe bí ó monitor post growth ọmọ ni. Ọmọ dẹ̀ ń grow normally, ó ń grow naturally, àdúpẹ́.
Ẹ bọ̀ kí
wọ́n ní dandan kójú òun ló máa wà ń bẹ̀ náà? Any doctor tí má ti rí ni, any resident doctor tó bá bẹ̀ ń tàn tí mo lọ fún antenatal ni.
Ẹ bọ̀ mi ò tí ì rí bí inú yẹn náà. Tó bá ní kó wá kó òun fọwọ́ kó máa tẹ̀sí.
Rárá o, Àwọn tó wà bẹ́ẹ̀ náà lè ṣe, àwọn nurses lè ṣe, àwọn doctors tó wà bẹ́ẹ̀ náà lè ṣe, kò dídọ́ kó jẹ́ CMD náà.
Ọgbà àkọ́tọ́ máa ń ṣe.
Ṣé dandan ni kó jẹ́ òun ló máa tẹ̀ sí mi?
Anyway, kò sí problem, ìrọ̀ ẹ̀rọ la máa gbọ́ lágbára Ọlọ́run. Ṣáà make sure pé ohun tó bá ní kó máa ṣe, táwọn dókítà bá ní kó máa ṣe, wípé òun ṣe dáadáa, ó wà very important o. Eh? Alright babe, kí ló fẹ́ jẹ? Torí mo rí pé wá bá mi ṣeré báyìí.
Èso mo fẹ́ àtomi tó tutù gidi.
Ah, kò sí wàhálà, màá ní kó lọ bẹ gẹ́tẹ̀ ẹ̀ sísìn. Omi tútù yẹn ó wà nílé rẹpẹtẹ. I'm coming.
Bí kò bá ṣe pé Olúwa bá ṣọ́ ilé náà, àwọn olù.
Bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Olúwa gbé ọ̀gá yàn lógo torí oore rẹ kò ní pẹ̀kan nínú ayé wa, nítorí àánú rẹ ń wà nínú ayé wa síbẹ̀. Ìdí rèé tí a fi ń yàn, tí a fi ń gbé ọ̀gá. Olúwa gbọpẹ́ wa, Olúwa gba àyìn wa. Olúwa dúpẹ́ tó mú wa kúrò nípò àgàn, tó dẹ̀ mú wa sí ipò ẹni tó ń retí ọmọ, tá a sì mọ̀ pé láyọ̀ àtàlàáfíà náà la máa bí ọmọ náà. Olúwa gbọpẹ́ wa, Olúwa gba àyìn wa o. Títí ìgbà tá a máa fi bí ọmọ náà, tá a máa fi gbóhùn ìyá, tá a máa fi gbóhùn ọmọ, oore ọ̀fẹ́ rẹ má jò kúrò lórí wa. Jẹ́ ká gbóhùn ìyá, jẹ́ ká gbóhùn ọmọ. Ah, Olúwa, tọmọ náà bá wá dé ayé tán, Olúwa, oore ńlá rẹ, Olúwa, fún wa láti tọ́ ọmọ náà, ká lè láyọ̀, ká lè máa yìn ọ́. A fẹ́ lọ sùn báyìí, Olúwa máa bá wa lọ. Ààbò rẹ tó nípa, Olúwa dáàbò wa. Ọwọ́ agbára ńlá rẹ, Olúwa fi dì wá mú, ká lè láyọ̀, ká lè máa yìn ọ́, ká lè máa gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi aṣẹ́gun ńlá òní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Hey, mommy! Ẹni mo rí ẹ rí. Ah, grandma. Grandma? Ah, I wonder.
Aya mi, ndèndèndè, mọ́kúnlẹ̀ mọ́kúnlẹ̀. Ọlọ́run mo mọ̀ dúpẹ́, àfọ̀nrẹ́ ògbòkun tó wọ̀. Ọwọ́ mi báyìí ní fi gbọmọ rẹ sọ̀rọ̀ yìí mi ní fi gbé pọ̀n. Ọlọ́run ṣé o. Ẹ ǹlẹ́, ẹ kú àti sọkọ rẹ ńkọ́? Inú mi dùn o.
Daddy, daddy, ẹ rọra ṣá.
Ìyá Bímbọ́, mọ́mí Bímbọ́, ẹ rọra mà.
Ó jàre bàbá mi.
Ẹ rọra mà.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes ma. Ẹ sọ pé bọ̀.
Tí mo bá yàwó mi, inú mi dùn.
Ẹ sọ pé bọ̀ wá kí wa.
Ìpè ń wà. Ebi ń wá ṣènáwó kan nítòsí yín bí mo ní àà. Aládùúgbò yìí. Ní kúkú ya mọ̀ bọ̀ nílé. Ṣùgbọ́n tí mo wá báyìí, inú mi dùn o. Ọlọ́run mo ṣe, Ọlọ́run mo ṣe. A rí gbẹjọ lágbára Ọlọ́run. Ní tiẹ̀ ti kọ́kọ́ yó ná.
Ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà.
Mo yó.
Ẹ jókòó.
Mo yó.
Ẹ jókòó. Ẹ jókòó.
Ẹlẹ́dàá mi ò ṣe, àǹtí mi ò ṣeun tó sùn o.
Please get her something, please. Yeah, get her something.
Ọlọ́run ṣe.
Ẹ pẹ̀lẹ́. Inú mi
Bàbá mi.
Inú èmi náà dùn pé mo rí yín.
Bó o ní sẹ́?
The other time Bímbọ́ ó wá sí ọ̀dọ̀ wa bí sọmọlẹ̀ ní kó pàdé mi àdẹ̀ríra, but ohun tó ń bá mi sọ ó yà mí lẹ́nu. Ó ní wọn fóun láyè ní ibẹ̀ yẹn láti dúró mẹ́ mọ́.
Wọn ò fún láàyè.
Kí ló fà á?
Èmi ọmọ tí wọ́n ń ṣe o. Wọn ò fún èmi tiẹ̀ ní bóyá kọ́mọ ọ̀bọ̀ lọ́dọ̀ yín bí.
Kí ni kó wá ṣe bí nígbà tí ibi tó wà tó yẹ kó láyè kó jókòó sí tẹ́ ẹ̀ jẹ́ kó wà ń bẹ̀?
Bí ìyàwó mi ṣe wà yìí, yóò mọ bá ń kẹ́.
Ẹ jẹ́ kó wà ń bẹ̀ tó wà.
Ẹ mọ̀rọ̀ obìnrin àṣẹ̀ṣẹ̀ tó máa jọ sọ ni. Ẹ jẹ́ wá bẹ́ẹ̀, ẹ jẹ́ wá bẹ́ẹ̀.
Orí mi yéyeyeye ọmọ rẹ̀ mi.
Mr. Ọládélé, ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá madam like ara wọn.
How?
Ẹ ṣe tẹ́ mọ̀ pé látìgbà tí madam ti ní oyún ọ̀dẹ̀ tí ń wá sí hospital wa, tó bá wá, wọn kì í yọjú sí mi. In fact, there was a particular day tí mo tún sọ fún wọn pé ẹ jọ̀ọ́, tí madam bá ṣe tán, ẹnì kan rí mi lọ́fíìsì. Madam kò yọjú sí mi. Wọ́n rò pé ah, àbí nǹkan tí ẹ mọ̀ ń pa ẹ̀ ni pé ah, but kò yẹ kó rí bẹ́ẹ̀ pé ah, mo mọ bí kìíní ṣe bẹ̀rẹ̀, ó yẹ kí ilẹ̀ máa fún wọn láwọn advices kan tí wọ́n máa need nínú ilé or anywhere. So ah, mi ìfẹ́ fi tó ilé tí bọ̀ mọ́ ọ̀ pé ah, kó má lọ́dọ̀ iwájú kẹ́ máa blame mi pé ó yẹ kí n fi tó ilé tí sà.
First time tí màá gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ yìí ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yẹn, ó ti ń rí bákan lára mi. Ó dẹ̀ ti ń bí mi nínú gan seriously. But mi ì ní bínú púpọ̀ torí bó tiẹ̀ ṣe lè jẹ́ pé first time tí Ọlọ́run máa fún wa ní oyún ní nínú ilé yìí tó dẹ̀ máa jẹ́ ká bí láyọ̀ àtàlàáfíà ó ní. No, a máa ń gbọ́ àwọn tó ṣàtìbímọ, àwọn òbí wa ṣàbímọ, a ṣáà ní family. Ó dàbí pé ohun tí mo mọ̀ ni pé ní àsìkò tí obìnrin bá lóyún, wọ́n máa ń fẹ́ kanra àbí wọ́n máa ń misbehave díẹ̀díẹ̀. But ẹ̀yin ní kẹ́ ṣáà mi fà mọ́ra bí ìyàwó yín, ẹ̀ bá sọ̀rọ̀ gangan. Ìyàwó yín ni o, ìyàwó yín ni o, ṣe ti gbọ́? But èmi á bá sọ̀rọ̀, èmi á bá sọ.
Tí Ọládélé ṣe rí, Yorùbá máa ń sọ pé nǹkan ò ń jẹ́ ti bàbá tí ọmọ kò máa làálàá.
Kò máa làálàá, lóòótọ́ ni.
Ìyàwó yín ni.
Olúwa ṣeun.
Èmi jẹ́ dókítà fún yín. Mo dẹ̀ mọ̀ yẹn. But bẹ́ẹ̀ yín sọ yìí sí, màmí sọ pé mò ń tún bá wọn sọ. Àmọ́ dẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀ bá bá wọn sọ, wọn á gbọ́ dáadáa.
Thank you. Tó bá ti dé, máa bá sọ̀rọ̀, máa wá time tó make sense dáadáa tí a lè jọ sọ tó máa wọ̀ létí. Thank you. No, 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 ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Though èmi nìkan ni mo wà nílé for now.
Oh.
Àti èmi mo dẹ̀ tún rọ́mọ yẹn ṣe, so a ní láti wá nǹkan kan fún yín. No, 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 ah, a wà lè bó tiẹ̀, ok, bó jẹ́ ti bí nǹkan.
Kì í ṣe fault mi náà. Kí ló dé tí wọn máa sọ pé àwọn fẹ́ rí mi láàárọ̀ tí n bá lọ fún antenatal? Máa ṣe wàhálà lọ síbítù yẹn títí wọn àkọ́kọ́ ní ẹ̀yìn ká lọ síbì kan, ká lọ check igbá, ká check àwo, ká ṣe scan, ká gbógun, ká ṣe máa ṣe gbogbo yẹn títí di bí almost 2 o'clock láti 9 àárọ̀. Máa fẹ́ máa lọ lé ní dókítà kan aṣọ àwọn máa ní pé kí wọ́n máa yọjú sóhun lọ́fíìsì torí kí ni wọ́n tó fẹ́ kí a yọjú sóhun lọ́fíìsì, kí ló tí ò já òun náà attend sí mi?
Yẹ pé there is more to nǹkan tó ń sọ yàrá.
Rárá o.
Bó ṣe rí náà ló ṣe sọ yẹn.
Bó rí nìyẹn.
Ó ń ṣe báyìí react sáwọn people tẹ́lẹ̀tẹ́lẹ̀. All of a sudden, o kàn lè di wípé ah, ìgbà míì kò dé, kò ní owó mi ti rò pé màá lọ́rọ̀ là. And doctor tá à ń sọ̀rọ̀ ń pa èyí tó fẹjọ́ ẹ̀sùn mi, òun ló mọ̀ nípa bí oyún ẹ̀ ṣe dé. Ayọ̀ wa, everything tá à ń expect for now, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dé láyọ̀.
Àmín Kristi.
Kó dẹ̀ jẹ́ ayọ̀ wa forever.
Àmín Jésù.
So anything tá a bá máa ṣe láti fi jẹ́ kó dé tí ò ní stress wa, ó ní kò jẹ́ àṣẹ.
Ẹ̀hún náà ni mò ń ṣe.
You are not. You are not. Lóòrùn fúnra mi ni màá máa gbé ẹ lọ síbẹ̀ ǹsìn, gbogbo ohun tí dókítà fẹ́ sọ fún ẹ, bóyá kúkú máa sọ fún mi.
Ah! Ó mo fara mọ́ ẹ̀.
Ah,
Tòótọ́ mo fara mọ́ ẹ̀, mi ìṣeré. Ọlọ́run, mo fara mọ́.
I just love you. Mo mọ̀ ọ̀nà tí wàá.
So bí easy, kò easy now. Ah.
I trust my wife. My woman is not a lazy woman, I know that. You just want us to go together, right? Ìwọ ló fún mi, yá yá àjọba lọ please ẹ. No problem, no problem.
Dájú.
Èmi ni màá gbé ẹ lọ next time.
Inú mi dùn. Má change mind o.
Love you, baby.
Iṣẹ́ ìgbẹ́rẹ̀ gbé ẹ lọ.
Love you, baby.
Promise.
Mo dey promise ẹ, ọmọ tá a retí gan kò lè break love mi fún ẹ.
O ṣe.
Ever.
O ṣe.
Ever.
O ṣe.
Love you, baby.
Baby, how are you?
Fine.
What class are you now?
Nursery 2.
Nursery 2? Ah, give me high five. My baby is a big girl now. Nursery 2.
Can you imagine? Wọ́n yí ẹ nígboro. O mọ class tọmọ ẹ wá, o tún ṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà tó jẹ́ wípé o ò tiẹ̀ wá ń create time fún wa rárá. Pẹ́pẹ́ sí o, tá bá ní kó bá a gbọ́mọ lọ sí school, wà ní ẹ, o fẹ́ lọ attend sí ẹ patient kan o, ó lẹ́nìkan tí ò rọ́mọ bí o, ẹ fẹ́ ṣe operation, ẹ fẹ́ lọ sí seminar, kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ nìkan ló máa ọkọ̀ ṣiṣẹ́ yìí ni?
Hold on now.
Tó ń sọ yìí pé ká máa sọ lójú ọmọ, but at the same time, since tó ti sọ, máa explain fún ẹ. So èmi náà kò wù mí láti má sí around yìí. Èmi náà save life ni. You know how many life I'm saving every day? Gbogbo àwọn IVF tá à ń ṣe yẹn, we are blessing so many people. Àwọn tó gbé for the past 10 years, 100 years tí wọ́n rọ́mọ bí. Tàlẹ́ ń ṣe tọ́lọ́ dẹ̀ ń gbà fún wa. So ó yẹ kó inú ẹ máa dùn wípé ah, nílùú yìí o, one of the best doctors in town ni. So àmọ́ àwọn yóò ṣe àwọn tó bá yá náà máa tún ráyè. Má bínú, mo ṣe máa ráyè o. Tí máa wà lè a whole one month tó máa sún ẹ.
Bó ṣe máa sọ nìyẹn tí Jésù máa fi dé, but ẹ máa create time fáwa náà, máa create time fún ọmọ ẹ. Tó bá tiẹ̀ lè ráyè tèmi, create time fún ọmọ ẹ.
Mi tiẹ̀ bí wọn máa ráyè, mo ráyè lé mi, ẹ̀ tún kọ́.
Ó wà lára ẹ̀ ẹ̀ tó gba kọ́ nísìnyí ẹ tó lọ.
Ẹ kí ni máa jẹ?
Mo ti set dining, ṣé ẹ ti ready?
It's ready.
Ó yá, ẹ jẹ́ á lọ.
Baby, let's go.
Let's go.
Ẹni.
Mo ń ti wọ̀ ẹ́.
Kí báyìí. Ó ti tó gẹ̀. Alùbàtà kan tún gbọdọ̀ darí mọ́. Èmi ò lọ sí hospital yẹn mọ́. Mi ì lọ ṣe antenatal bẹ́ẹ̀ mọ́.
Kí ló dé?
Màá lọ ṣe antenatal mi bò mí. Ó ti tó gẹ̀.
Òun sọ sí pé òun fẹ́ lọ register sí bomi fasinanta. Òun lọ sọ́sọ́ tó ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ di sí tó ń fi dábàá olóò lọ mọ́.
Kò matter.
Ó ní kí ni reason? Let me know the reason now. Tell me the reason.
Kò sí, mi kàn tiẹ̀ lọ mọ́ mi.
But ọ̀rẹ́ ò yé mi mọ́ o. Mi understand o. Bí ọmọ ìtọ́ síbẹ̀ yẹn. Because mo fọ́nra ẹ jẹ́ kó yé mi pé doctor èmi kan ló mọ bó ṣe lè ṣètọ́jú ẹ̀. Láti ìgbà tó oyún yẹn ti bẹ̀rẹ̀ sí ní grow tó débi tó dé yìí, doctor ló ń monitor ẹ̀. Ó dẹ̀ ló ń ṣe dáadáa sí ẹ̀. Wọ́n ti wá kú díẹ̀ tó máa bímọ, tí wọ́n fi lọ síbòmí àwọn tí wọ́n mú pa oyún yẹn láti rẹ̀ rárá. Wọ́n fi lọ bímọ síbẹ̀. Why you ṣe bẹ́ẹ̀ náà?
Ṣebí mi ni mo lọ síbẹ̀. Èmi ni mo lọ Ọ̀yọ́ tí mo ti Ọ̀yọ́ bọ̀. Mo dẹ̀ ní mi ò ṣe mọ́. Téèyàn bá léegun bàbá èèyàn máa jó. Tó bá dẹ̀ ní òjò mọ́, ṣọ́ máa múyàn sí mọ́.
You insist.
Bẹ́ẹ̀ni. Mo kàn fẹ́ kó mọ̀ ní kí n fi tẹ́lẹ̀ kó má tún ní pé mo ń fi nǹkan kan pamọ́ fún ẹ.
Ok, kò sí problem tó bá sọ pé nǹkan tó fẹ́ nìyẹn. Báyìí lè ṣe bá ṣe nǹkan ẹ̀, èèwọ̀ bòmíì ni. Kò sí wàhálà, mo ti agree pẹ̀lú ẹ̀. Ìwọ ló mọ nǹkan tó rí. Kò sí wàhálà.
Ah, babe. Ah, how are you?
Fine.
Hope you are fine.
Fine.
Hmm? I'm coming. Ah, babe. Kí ló ṣẹlẹ̀? Ṣé ìgbà tí mo ti ń pè ẹ́, mo ti lọ wọ inú bedroom mi ò rí. I was like pé, ah, ṣé possible kò ti jáde ṣá ìgbà tí mi ò gbóhùn ẹ̀? And you are not like this. Kí ló ṣẹlẹ̀?
I know. Àwọn family kan ní wọ́n ṣẹ̀ṣẹ̀ IVF fún. And in fact, ìyàwó yẹn wọ́n ti wọ́n mọ́ for the past 7 years. So wọ́n á surprise pé after now tí a ti wá ṣe IVF yẹn tó ti wá ṣiṣẹ́. Ṣé wọ́n pé kò sí nǹkan tí mo ní kí ìyàwó yẹn ṣe kó ṣe. Gbogbo instructions tí mò ń fún wọn kò sí tó follow ń bẹ̀. Mo tún wá wò pé ah, kí n fẹjọ́ sùn ọkọ. In fact, ìgbà tí mo wá sọ fọ́kọ tán ló wá wọ̀ sísì. So ah, kó má di pé àbíkú wọn máa ń sọ ológun tèmi dèké ló ń worry mi.
Babe, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ lè fún ẹ concern because tá bá ní ká wò, kò ń ṣe first time, kò ń ṣe second time tó máa ṣe IVF èèyàn lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
So o ní láti gbé ẹ̀mí ara ẹ sókè. Fine, àwọn tó rò pé bóyá ń wọ́ ọmọ yẹn, ó lè jẹ́ pé bóyá wọn ò tiẹ̀ ní ìdẹ̀ tó bí wọ́n gan ṣe rò. Because bẹ́ẹ̀ ni, tán bá ní ìdẹ̀, gbogbo instruction tó bá fún wọn báyìí ló yẹ kó máa tẹ̀lé.
For 7 years wọ́n ti mú ọmọ. Màá ń kọ̀ sáà nǹkan ni pé èmi ìfẹ́ kan borúkọ hospital mi jẹ́. You know how long we have been keeping that reputation for the past 15 years? Kó wá jẹ́ kan ẹyọ kan because ara yóò ní gbọ́ the other side of the story. Kátà àwọn bá sọ náà máa sọ.
Babe, má jẹ́ kọ́rọ̀ ọlọ́rọ̀ fọ́ ẹ lórí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn èèyàn mọ̀ pé you are good. Kò yẹ tọ́mọ ẹni bá dá ẹ jẹ́ ká sọ, àwọn èèyàn mọ̀. Mo máa ń gbọ́ gbọ́ mo ṣe máa ń sọ pé ah, hospital yẹn kíní kan. So kí ló tún fẹ́? Fi wọ́n sílẹ̀. Tọ́lọ́run bá bá wọn ṣe, wọ́n á rí oyún yẹn, wọ́n á sọ. Tọ́lọ́run bá dẹ̀ tún bá wọn ṣe nídàkejì náà, nǹkan tó mọ̀ jẹ́, àti nǹkan tó fẹ́ gangan, òun náà rí yẹn. Leave them. Wo ẹni tó wà nílé yìí. Mi ti ń dúró díẹ̀ náà, mo ní ìdẹ́bà ìjọ fún àwọn yẹn lẹ̀. Jẹ́ ká face life ara wa, please.
Lọ́lá mi.
Ah, ó èmi ní ìdẹ́ o, let's go.
Ó ṣáà ní pa mí ṣá.
Ìwọ àti ta ni? Ṣé kò yẹ ká ti fún
Ó ọmọ láṣọ láyé, ọmọ láṣọ.
Ọlọ́run ó ṣe orí mi sọ̀rẹ́ o.
Sorry.
Ah! Ọ̀yá, mọ́mí ẹ pẹ̀lẹ́. Ọ̀yá.
Yes.
Irọ́ ẹ kọ́kọ́ rọ́ mọ́mí bóde náà.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì.
My smart woman.
Má kí mi.
Mo understand.
Ṣé máa ń gbẹ́sẹ̀ lẹ́nu sóhun fi mí lẹ̀? Ẹ pẹ̀lẹ́.
Ẹjọ́ pọ̀.
Kúrò dì mí mú kẹ́ fi. Kúrò.
Ó ní kò sún sẹ́gbẹ̀ẹ́ náà.
Ọ̀yẹ́ ẹ jẹ́ bá ń sílẹ̀kùn.
Sún sẹ́gbẹ̀ẹ́. Sún sẹ́gbẹ̀ẹ́.
Orí mi sọ̀rẹ́ o.
Bó ṣe ń kí mi ara ń kan mí.
Má bínú, you are very strong. Okay, I'm sorry, I'm sorry.
Mo lè rìn fúnra mi.
Yes.
Fi mí lẹ̀ nà, fi mí lẹ̀.
Okay, kí fẹ́ lẹ́nu, fún mi ni.
Daddy, ẹ mọ̀mọ̀ fi wọ́n.
Bẹ́ẹ̀ni, ó yá, ó yá, ẹjọ́ ẹ̀ pọ̀, lọ dúró ti gate, kó o ṣí kó dẹ̀ dúró síbẹ̀, ṣí kó dẹ̀ dúró ti gate.
Ìfẹ́ sí gate. Oníjẹ́mi àtayọ̀ mi kú nìkan mọ́.
God bless you there. God bless you there. You say you are very smart.
Ah!
Sorry. Láìpẹ́ ń sìn yìí.
Contraction yẹn ti wá ń pọ̀ jù.
Oh, I'm sorry about that.
Ó ti léra léra, ó ti léra.
Lọ́ra gbé ẹsẹ̀.
Léra léra.
Lọ́ra gbé. Oh, yes! Yeah. Bẹ́ẹ̀ni.
Ọ̀yá, ẹ ti rọ. Ọ̀yá.
Ọ̀yá. Wá lọ tilẹ̀kùn yẹn. Lọ ti gbogbo inú ilẹ̀kùn yẹn.
Àbí ìtẹ̀lé yín, daddy?
Lọ Ah, no, padà sẹ́nu gate. Padà sẹ́nu gate. Dúró síbi ẹnu gate yẹn sọ ti bá ti jáde wálé.
Irọ́, daddy, mummy.
Olúwa.
Bí kò bá ṣe pé Olúwa.
Orí mi mo gbàbọ̀dé o, níyàwó Ládélé bí ìmọ̀láyà àtàlàfíà o. Mo ní ìsojú Ìsẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin òkú ọ̀rẹ́ dìde o, ẹ wá ṣàánú mi, ẹ má jẹ́ wọ́n bàtọ̀ fọ́sẹ́lú ọ̀nà mi o. Níbo táwọn nọ́ọ̀sì bá ti lọ sí ẹ̀ ń bọ̀ báyìí. Táwọn nọ́ọ̀sì bá ti lọ sí ẹ̀ ń bọ̀ báyìí. Wọ́n tún ti ń dàbọ̀. Wọ́n tún ti ń dàbọ̀. Ẹ̀yin náà tó ń lọ ni. Mo ti gbọ́, mo ti gbọ́, ẹ̀yin sẹ́, wọ́n mọ̀ lọ́wọ́ mọ̀ bọ̀ ni.
Mummy, wọ́n ní ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Mummy, calm down, má ṣe ra yín léṣe o.
Mo ti gbọ́.
Calm down.
Mo ti gbọ́, mo ti gbọ́, ìkànnì tó ń bọ̀ yìí. Ẹ̀yin ò sí ń bẹ̀ ni. Mọ̀mọ́ ti dáràn o. Níbo ní kí n wọ̀?
Wọ́n sọ pé à ń pariwo, hospital mi wà.
Mo ti gbọ́, mo ti dálé. Ọlọ́run o, ẹ má jẹ́ orí mi ó burú o. Ọmọ lọ́wọ́ ọmọ bọ̀ ni.
Ẹ má pariwo, kí ló ṣe tẹ̀ ń pariwo?
Kò sí nǹkan kan.
Mr. Ọládélé ńkọ́?
Ìwé tẹ́ ẹ kọ fún náà ni, ó lọ ra oògùn wa ni, ó ti yá sí alọ́ ní ìsìn náà ní òde yìí.
Mi ò necessary mọ́. Tó bá dé, ẹ sọ fún wọn pé ìyàwó wọn ti bímọ.
Mo dúpẹ́, ṣe ni màá yìn ẹ́, ṣe ni màá yìn ẹ́ o, màá dúpẹ́ oore Jésù, ṣe ni màá yìn ẹ́ o bàbá.
Ọmọ bẹ̀rẹ̀ o, ọmọ bẹ̀rẹ̀, ọmọ bẹ̀rẹ̀ nílé aládìí.
Ah, ọmọ mi ti dé o. Oh, welcome babe.
Ẹ kú ilé sà.
How you doing?
Daddy, where's mommy?
She's at work.
Daddy, why is it that anytime it's mommy's turn to come and pick me, she does not come? She sends Auntie Folake.
That means you don't like Auntie Folake.
I like Auntie Folake.
You know your mommy, she's always busy. So that is why.
Does that mean that mommy does not like me?
Don't say that again. Your mommy loves you. Okay? Má sọ bẹ́ẹ̀ o. Ìyá ẹ̀ máa ń busy. Ohun tó fà nìyẹn. Mommy love ẹ dáadáa. Okay? Please. Ṣé nǹkan tó ń sọ fún mọ́mi nìyẹn? Ìgbà tó sọ fún ẹ, kí ló sọ?
Mo ní pé I like her too.
I like her too. Ó ní tí mo bẹ́ẹ̀ sọ. Lọ get oúnjẹ wá fọ́mọ mi, jẹ́ kó jẹun bí.
Ọ̀dà.
Sorry. What else do you have for me? Nothing. Are you sure?
Yes.
Okay. Let's watch this together.
Mẹ́ra pòfo ọmọ. Ọ̀ní bá mi lọ́nà, bá mi lọ́nà, kí mẹ́ ìṣe o. Ọmọ ọmọ dúró dè tẹ́mi lọ.
Tani?
It's me, Ayo.
Ah, mi kú.
Ma.
Ó sùn ni.
Yes, ma.
Kí ló fẹ́?
I want Dad to come and sleep in my room.
Ayo.
Sir.
Come in. My babe. What is the problem? Why are you not sleeping?
I want you to come and sleep in my room.
Ah, why? You cannot sleep in your room by yourself. You have TV, you have everything there.
All right. Is that all you want?
Yes, sir.
No problem. Go to your room. I will join you now.
Okay, sir.
Okay.
Ẹ̀yin bá come and sleep. Èmi wá ń kọ́. Má gbà mí. Èwo ni?
Ọmọ ẹ náà ní.
Ṣé èmi ń kọ́, èmi ò ń ṣèyàn ni?
Ṣó fẹ́ máa bọ́ ọmọ ẹ?
Ṣé ká gbé mattress wá fún wá síbí báyìí?
Ah, bóyá ó máa better gbà yẹn. Ṣó fẹ́ máa bọ́ ọmọ ẹ jowú ni?
Ó ti ń dàgbà.
Kò tí ì dàgbà tó ni. Tó bá dàgbà tó, kò ní béèrè irú nǹkan bẹ́ẹ̀. So you have to give it to her, please. Let's make her happy, please.
Èmi ò ní lè sùn sí, èmi náà máa lajú lẹ́nu. O ti mọ̀ pé ọmọ méjì ló ń tọ́ báyìí. Máa lajú ni mi díjú òun rèé o. Ṣòro pé mo lajú ni. Àwọn dájú kọ́ ọmọ síbẹ̀ nígbà wo la tún bẹ̀rẹ̀ gbogbo ilé ìbá? Èèyàn gbọ́dọ̀ rú ẹjọ́ ìsíta pé inú ń gbéyàn pé ọmọ sọ nǹkan bá.
Orí jẹ́ ń bímọ yè, jẹ́ ń rọ́mọ gbẹ́jọ́. Orí jẹ́ ń rọ́mọ gbẹ́jọ́. Àmì o.
Exactly. Abuja lè ní kókó fún ara mi ti prepare fún tẹ́lẹ̀.
Ṣé máa gbé lọ sà?
Má gbélé lọ, má gbélé lọ. Wọ́n ti change ẹ̀ sí Port Harcourt. Yes. Àti ọ́fíìsì lè máa gbà lọ. Wọ́n ti arrange everything. Ok, gbà wo ni wọ́n lọ? Ah, no, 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 má ṣáájú ẹ̀dọ́ ọ̀hún. Èmi lè dúró mọ́ o. Mo kàn fẹ́ mú one or two things ní ọ́fíìsì ní, then mo lọ straight sí airport ní. Okay, no problem. I'll get back to you.
Ah, darling.
Tí bá ti lọ, máa get back to you.
Kò ti lọ.
Lọ́wọ́.
Ọlọ́run ṣe.
Òun sùn lọ́wọ́ lẹ́ẹ̀kan, mo lè bá ẹ sọ̀rọ̀, mo ní mo ti fẹ́ máa lọ ọkàn ní ẹ́ẹ́ mo rí pé o fẹ́ really rest gan lẹ́nu bọ̀, but o ti sọ fún mi pé no problem, mo fi máa lọ.
Ah, má lọ. Má lọ kọ. Àbújá yẹn mi fẹ́ kó lọ jọ.
Níbo?
Má lọ síbi tó ń lọ. Àbújá ta fẹ́ lọ, má lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ah, àlá tí mo lá ò dáa jọ.
Aláwo nìyẹn?
Ah, alórúkọ Jésù, ajínigbé, ajínigbá wọn ní jíwá gbé wọn.
Àmín, àmín.
Àní ṣe kúngẹ́ àbúrò.
Àmín, àmín, àmín.
Ah, má lọ. Mo lálàá pé àwọn ajínigbé, ajínipa, wọ́n gbé ọ̀tá ẹ̀. Lórúkọ Jésù, wọn ní rẹ̀ gbé. Wọ́n pa ọ̀tá ẹ̀. Ah, mi láìka láyìn.
Wọ́n pa ọ̀tá mi, yes. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé o mọ̀ pé Ọlọ́run là ń sìn nínú family? Mo dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run yẹn, ó dẹ̀ mọ̀. So Ọlọ́run yẹn dẹ̀ ń ṣiṣẹ́ fún wa. Nítorí no, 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 wọ́n ti change venue yẹn. Venue meeting, wọ́n ti change ẹ̀ kúrò ní Abuja, ó ti lọ sí Port Harcourt. Port Harcourt la, yes, Port Harcourt wọ́n ti fẹ́ ṣe. Ṣé o ti kọ́ lọ́ọ́ ti change ẹ̀?
Tó bá lè avoid láti má lọ rárá gan, mind.
Ah, ó dà pé nǹkan mi wà.
I think I want to prefer you not going at all.
Nǹkan mi tuntun wá wà ń bẹ̀ nìyẹn. Yes, mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ tán sí ni pé Ọlọ́run wà lórí iṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́. Wọ́n ti move bí ta ti fẹ́ ṣe meeting tẹ́lẹ̀ padà síbòmí. Ẹ́ ó tún sọ nǹkan míì. Ó gbọ́n tí Bíbélì sọ ni. Ó ní búburú ní gbogbo ọjọ́. Àdúrà la fi ń rí ibi padà. Àdúrà náà nìkan máa gbà.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay, pray.
Ní orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Alágbára Ọlọ́run.
Àmín.
Bí kò bá ṣe pé Olúwa bá ṣọ́ ilé náà, àwọn olùṣọ́ ń ṣe
Just in case. Right. Good idea. Now keep an eye out for that treasure. Nice!
Ibi yìí ló ṣì wà.
Redbeard like to set traps.
Oya. Go and eat your food.
No, Mommy, I still want to watch cartoon.
Go and eat your food. Ọgbọ́n àti má jẹun kó tó sùn nìyẹn. Sùn àti watch cartoon. And come and show me your plate when you finish eating o.
Ọkọ̀ bàálù Excel Airline tí ó gbéra nílùú Èkó ní dédé aago 2 ọ̀sán yìí tí ó ń lọ sí ìlú Port Harcourt, ó jábọ́ lórí òfurufú tí gbogbo èèyàn tó wà ńbẹ̀ ṣì pàdánù ẹ̀mí wọn. Kí Elédùà má jà fọjọ́ ọlọ́jọ́ lọ, àmín. Síwájú sí, epo rọ̀bì ó ti wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, epo á padà di 130.
Ẹ dákun, irú ikú wo gan lọ́pọ̀ ẹ̀gbọ́n mi lásìkò yìí? Irú ikú wo lọ́pọ̀ ẹ̀gbọ́n mi? Ẹ dákun, bí kú bá tiẹ̀ wá pa ẹ̀gbọ́n mi sásìkò yìí ló yẹ kó jẹ́? Sásìkò tí ẹ̀gbọ́n mi promise mi páwọn ọ̀rẹ́ ẹ́ńjìnì tí wọ́n fi gégẹdú fún mi, sásìkò yìí ló wá yẹ kí wọ́n kú? Ṣùgbọ́n mi mọ̀ pé ẹni bá dánrú eléyìí wò, ìṣẹ́ ní pọmọ gúnugún, ìyà ní pọmọ àparò, èpè ní pẹ̀rú, èpè ní polè, kò ní yẹ olúwa rẹ. Báláre bá ní ó dáa fún, aláàárọ̀ ò ní jẹ́, bọ́lọ́sẹ̀ bá ní ó dáa fún, onírọ̀lẹ́ ò ní jẹ́. Wọ́n pa ẹ̀gbọ́n mi tí wọ́n sì promise mi báwọn ẹ́ńjìnì fún mi.
Mukaila, ṣé ń tọ́kàn ló ń ṣe yìí?
Ọ̀rọ̀ Mukaila kọ iná Mukaila mi o.
Òun túyàwó ẹ̀ nú ni àbọ̀ ń bànú jẹ́? Ẹ já fi sùúrù sí o.
Ẹ wo, Mukaila bá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀ ló ń ta òfò tá a ṣe nínú ẹbí, òfò ńlá ni. Ìyàwó mi lèmi ó bẹ̀ ọ́, ó ṣara gírí o, elégbèdé lọ́lọ́run ó ti gbé dé, kò sí ní ta fẹ́ ṣe fún ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe tí ó ṣe o, ṣe bí kúrí mi ńlẹ̀ tí ò mú mi lọ, kó tó jábúrò mi ló mú lọ. Ó dáa, ó dáa, ó dáa.
Olórí ẹbí.
Èrò.
Inú tó máa sunkún.
Wọ́n kọ́ ojú òṣèjì. Ó dáa.
Ẹ́ńjìnì tèmi ń kọ́ báyìí nísìn. Àròlà mo ti gbọ́.
Ara ń ta ni.
Kò bá mú nǹkan bọ̀ sọ gbọ́.
Ah, my stomach.
Kí ni ń ṣe ọ́?
My stomach.
Kí ló ṣe stomach ẹ? Ayọ̀! Ayọ̀! Ah, mọ́mì! Mọ́mì! Ayọ̀!
Kí ló fariwo náà? Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀ ẹ wá wo ọmọ rí o, Ayọ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀?
Ayọ̀. Kí ló ṣe? Ẹ pariwo stomach.
Ayọ̀! Ayọ̀! Kí ló ṣe fún?
Ìṣe kankan fún wọn.
Ayọ̀!
Lẹ́nu mọ́tò ni.
Ayọ̀! Ayọ̀! Kọ́kọ́ mọ́tò mi.
Ń bẹ lẹ́nu mọ́tò. Ẹ jẹ́ ìṣe mọ́mì.
Ayọ̀!
Ah.
Madam, ọmọ ẹ ti wà okay. Lágbára Ọlọ́run, before the end of today, I might discharge her. It was just a little syncope. Sometimes it has to do with Keppra level. I think check her. Wow, okay. So once about G, she's good to go home.
Ah, okay.
There's nothing to worry about.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n sáré lọ wo bóyá màá rí food rà fún.
Okay.
All right, ẹ ṣé.
Tamilore.
Excuse me, doctor. Why would you address me like that?
That's your name. I'm just trying to make things formal between you.
I'm a married woman. You can't address me by my first name.
Okay, but it could be formal anyway.
This is not formal. You addressed me by my first name. Dr. Tokunbo Ajayi.
But the last time I checked, your husband is dead.
Yes, he's dead, but I'm still married to him. Mo dẹ̀ bímọ fún. Ilé ẹ̀ ni mo dẹ̀ ṣe ń gbé.
You're talking about this child?
Of course.
So who told you the name of the child?
Ah, ẹ gbà mí lọ́wọ́ Dr. Ike. Ṣé bí Kọ́lá ti ṣe IVF ni?
Yeah.
Were you not the one that attended to us?
Of course.
Ẹ̀sọ́ kí ló wá ń bi mí? Why are you asking me the obvious?
What is the obvious? I did the IVF, but you didn't know how come about this child.
Ẹ gbà mí. Ṣé ẹ gba egg mi àti sperm ọkọ mi ni?
Baby, I want to think about what I just said.
Excuse me.
Babe.
Baby.
Why tó sùn?
Màá sùn jẹ̀rẹ̀, mo kàn ń put one or two things together ni pé, màá like kí I need some annexes and branches of our hospital in other places. So, mo kàn ń wo àwọn areas tí máa lè plot ẹ̀ sí. Mi jẹ́ kí n tí ì sùn.
But not this time. Eh? Ní little time tó ní láti fi sùn. Òun ló tún, mi ò sọ pé nǹkan tó ń ro ò dáa, but ní time yìí you have to sleep. Wá tó lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Eh?
No. Ṣùgbọ́n àwọn àmọ́ aráyè láti, quiet time like this náà ni ìwọ̀n sáré ro àwọn kọ̀ọ̀kan báyẹn. Àwọn àti wá join ẹ̀.
Babe, come to bed. Wá sùn, wá sùn, wá sùn. Tó bá dàárọ̀ ọ̀la kó máa ro nǹkan tó ń ro.
Join ẹ̀ sí sùn náà.
No, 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 no. Ó mọ̀ pé mi ò lè dá sùn. Come to bed. Please.
Tómilọ́lá mi.
Come jọ̀ọ́.
Àti wàhálà ẹ̀ pọ̀.
Girl.
Ṣàlàáfíà ni.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Dr. Olatokunbo.
Ṣé ò sí, kí lẹ fẹ́?
We need to see.
Kárìíra. Fún kíni?
For something tangible that will benefit you. Ohun tó bá yẹ ká sọ ní fìtílà, a kì í sọ lókùnkùn, for your own good.
Tó máa ṣe èmi láǹfààní, tó wà very important.
I will drop the meeting point on your phone.
Dr. Tokunbo.
Thank you.
Nǹkan tó máa ṣe èmi láǹfààní, tó wà very important. Ó fẹ́ rí mi.
Yes.
Patient tó wà ní ward C yẹn, hormone yẹn fluctuate o. Kí la lè ṣe sí?
Right now, attend to that. I need to get something done right away. Okay?
Okay.
Tamilore, the last time I checked, òpó ni ẹ.
Má fi yọ̀ mí o. Ibi tọ́kọ mi lọ, gbogbo wa náà la lọ síbẹ̀, including yourself.
Tamilore, I wasn't trying to insult you. Mo kàn ń sọ situation tó wà ń sìn ni. But that by the wayside. Báwo ni ọ̀rọ̀ tí mo ti ń bẹ sọ láti ìjọ even before your IVF, bí ká jọ máa wọlé wọ̀de? What's going on?
Wà á títa lẹ́jọ́ ń wọlé wọ̀de, òde òṣìwò lẹ́jọ́ wọ̀. Ó sọ nǹkan fún mi, mo dẹ̀ ní rárá, mi ò ṣe, mi ti fún ẹ lánsà láti gbà yẹn. So is that why you called me here again?
But you are alone right now.
Is that all you have to say?
But wait o, ṣó ní nǹkan mi tó ń worry ẹ nìyẹn?
Sórí ẹ pé ṣá. You are a doctor and I'm still married to my husband. Ó kú àbí kò kú? He's still my husband.
Wọ́n fòkú lọ́rùn ni.
Kò sí tó kọ́ ẹ pẹ̀lú yẹn. Bí mo ṣe fẹ́ ṣe ilé ayé mi òkun ẹ̀. Ó ti fi lọ mímú dẹ̀ ní mi ò ṣe. Tó bá jẹ́ bó ṣe ń ṣe pẹ̀lú àwọn IVF customers ẹ̀ tó kù ní èmi o, I am not interested. I won't be a part of it.
All right, no problem. Tó bá jẹ́ pé bó ṣe fẹ́ sí nìyẹn, a máa ṣe bẹ́yẹn. For your information, ọmọ tó wà lọ́wọ́ ẹ, Ayọ̀kúnú tó wà lọ́wọ́ ẹ, that my child, I want it back.
Ẹ gbà mí. Ṣé òun fa gọ́ọ̀mù ni àbó òun fa gọ́tà sí mu? Because it will only take a madman to say what you just said.
Ah, oh, ṣé o rò wípé bóyá ọkọ ẹ tó kú lọ́wọ́ yẹn òun náà ni ọmọ tó wà lọ́wọ́ ẹ? Oh, you are making a big mistake. I will prove to you that that child is my child and I want that child now. Okay?
Ẹ gbà mí. Do you even think you're a medical doctor? Who gave you a license in the first place? Because tí o bá ṣe pọ́pọ́ lè rò pé báwo lọmọ ọlọ́mọ ṣe fẹ́ di tiẹ̀. Ọmọ èmi àtọkọ mi ṣe wá dọmọ. In fact, why am I even trading words with you?
Mi ò lẹ́jọ́ bẹ̀rù. Ṣó ti gbọ́? Ní tí máa sọ ni mo ti sọ fún ẹ. Ọmọ ẹ, ọmọ ọmọ.
Tamilore.
Very stupid man.
Tamilore. Tamilore. Eh. Okay. If that's how you want it, you will get it back from me. Ìwọ mélòó? Mélòó lára I go to start with? I will prove to you that that child is my child and you will have yourself to blame at the end of the day. Nonsense.
Babe, ó dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣeré mọ́. Ó dàbí pé máa ń mí nǹkan tó ń sọ. Mo mí dókítà yìí. Torí bí a ṣe ń wò ó níran yìí, kó má lọ jẹ́ pé nǹkan táwọn expect ló máa padà ṣẹlẹ̀ o.
Kí ló fẹ́ ṣe? Kí ló dé tí mi ní wòran? Nígbà tó fi nǹkan lọ mi, tí mi ò dẹ̀ ṣe, ó wá níwọ̀n ló lọ́mọ ọwọ́ mi. Báwo ló ṣe máa jó òun ló lọ́mọ ọwọ́ mi? How?
Ìtúrọ̀ ìlànà ṣe ní láti wà careful. Torí pé nǹkan tèmi ń wò ó dàbí pé ó ti ju nǹkan tí ó wà nílẹ̀ yìí lọ. Má bínú. Ṣé mo pọ̀ ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nìyẹn? Èmi àti ẹ ti ń bára wa bọ̀, ó ti pẹ́. Mo fẹ́ kó bá mi sọ̀rọ̀ tọ̀rọ̀. Kó bá yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ìwọ fúnra rẹ ní nǹkan tó ń hide fún mi. Lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi fúnra mi mọ́. Tó bá sọ̀tọ̀ fún mi tí màá mọ̀ bí tá máa kọjú sí nǹkan tá máa ṣe, a máa mọ̀ immediately, tá máa plan fún alẹ́ mọ̀. Má parọ́ fún mi o.
Mi ò understand nǹkan tó ń sọ. Mi ò understand nǹkan tó ní. Ṣé nǹkan kan lè wà láyé tí mo lè fi pamọ́ fún ẹ?
Ó kàn sọ bẹ́ẹ̀ ni, ṣé wọ́n tó ṣe IVF tí mi ò wà wíẹ̀ tí ò sọ fún mi, mi ò lè ṣe lé láyé pé ó jẹ́ kí n mọ̀. Dá mi lóhùn.
Ṣé báwo ló ṣe ń sáwọn báyìí? IVF tí mo ṣe kì í ṣe pé bóyá mo fẹ́ fara pamọ́ fún ẹ. I wasn't sure about it, bóyá ó máa dúró. Mi ò fi jẹ́ kí n sọ fún ẹ kí n tó lọ ṣe. Pé tó bá feel ojú máa tì mí tí a bá ríra later. Mo ṣe pé kí n kọ́kọ́ ní sùúrù náà, kí n ṣe tó bá wá work tó yún dúró nínú mi. Màá lè yọ̀ fún ẹ pé báyìí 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 nǹkan tí yóò jẹ́ kí n kọ́kọ́ sọ fún ẹ kí n tó lọ ṣe nìyẹn. Cause mi fẹ́ fọkàn mi sí púpọ̀ jù kí n má lọ wà disappointed.
It's okay, it's okay, babe. Mo understand ẹ̀rọ kan yà síbẹ̀ yẹn bàrà náà ni kò ṣe nǹkan tí fẹ́ sọ gbogbo nìyẹn. Ṣé lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, mo rò pé tí a bá wà very careful, bọ̀bọ́ yìí ó lè gbọ́ ọmọ ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Kò possible.
Ó possible.
Kò fún mi lóyún, kò bá mi lájọṣepọ̀.
Ọ̀rẹ́ mi.
Kò lè gbọ́mọ lọ́wọ́ mi.
Ee, ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò mà débẹ̀. Èmi ò lè máa explain sí pé kò bẹ́ẹ̀ ní nǹkan kan papọ̀, kò lè gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Àmọ́ láti wá má jẹ́ kó gbọ́mọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, èmi rò pé kò jẹ́ ká ti ẹsẹ̀ òfin bọ̀. Jẹ́ ká gbé ọ̀bọ yìí lọ sí court.
Mi ò sá. Because mi ò ṣe, mi ì sá, torí pé mi ì ṣe.
Ẹ tó bá pè ẹni kò sí wàhálà, èmi ní lọ́ọ̀yà kan tó strong dáadáa tó máa ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni.
Tí yá.
Ẹni tí ò mọba ló ń fọba ṣeré. Èmi, Tamilọ́rẹ̀, èmi ló ń sọ fún pé kí ni máa ṣe. Tamilọ́rẹ̀. Okay. Yes. Ta ni ẹ?
Well done, sir.
Kí ló ṣẹlẹ̀?
Sorry, sir, mo fẹ́ kí wọ́n bá wa wo woman tó wà ní ward B2 yìí, sir.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú woman yẹn?
Breathing wọn ti change ni, sir.
Dókítà Gbọ́nkọ́?
Wọ́n wà lọ́fíìsì.
Then go call him.
I'm sorry, sir.
Go ahead.
Sorry, sir.
Sorry for yourself. Actually, Tamilore, mi ò ní ìdí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. It's just because you are refusing my request. And God knows, you're too beautiful to let go. Tamilore, it's either you accept my request or you're ready for war.
Tamilore, obìnrin gidi ní ẹ nínú ilé wa yìí. Gbogbo èèyàn ló sì mọ̀ pé mọ́ dáadáa ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò sẹ́ni kọjá àṣìṣe.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́lẹ́ran ara ní gbogbo wa. Ọlọ́run ọba nìkan ṣó lọ́ba táṣìṣe ò lè bá. Lórúkọ àwọn ẹbí tá a wà níbí àtàwọn ẹbí tó wà ń ta, la wá béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀ tí mo sì lérò pé bó bá ti sọ fún wa lọ́wọ́ kan bá a ṣe béèrè ó tán. Dákun, ta ló bí Ayọ̀kúnnú fún? Àpáta.
Olórí ẹbí.
Ó jẹ́.
Gbogbo yín ẹ mọ̀ pọ́kọ mi ni mo bí Ayọ̀kúnnú mi fún. Ìbéèrè tí wàá ń béèrè yìí ó jẹ́ ìyàlẹ́nu fún mi sà.
Àǹtí Tamilọ́rẹ̀, kí ni nǹkan tó ń sọ gangan tí kò yé yín?
Ó ní ta lẹ bí Ayọ̀kúnnú fún. Obviously kò kí ń ṣẹ̀gbọ́n mi ló lọ́mọ yìí o.
Tamilọ́rẹ̀, tí n bá máa gbọ́ ẹ yé, n tó ń sọ ni pé ọmọ tiwa tó jókòó ọ̀run òun ló bí Ayọ̀kúnnú fún, àbí?
Ah, olórí ẹbí, òun kọ́ o.
Hello, doctor. Jọ, kí ló ń pè mí fún ní táìmì náà? Ọmọ èwo? Mo ní ìwọ kọ́ ló lọ́mọ. Kí ni gbogbo rubbish tó ń bá mi sọ yìí náà? Báwo ló ṣe máa ní ìwọ ló lọ́mọ? Ṣé mi mẹ́ntí mo lóyún fún ni? Ṣé mi àti ṣé nǹkan kan dà wá pọ̀ ni? Má bá mi sọ̀rọ̀ tí ò lọ jàre. Má pè mí mọ́ ní time yìí o. Don't ever call me at this time again. Rubbish.
Mo fi rí wọn, àbí mo parọ́ mọ́?
Bẹ́ẹ̀ni, òótọ́ ni dókítà pè mí.
Ọ̀tọ̀.
Àwọn èmi àti dókítà ò jọ ní nǹkan kan papọ̀ rí. Mi ní nǹkan kan tó intimate pẹ̀lú dókítà rẹ̀ kábàá ṣe sọ pé bóyá ó fẹ́ jọ pé bóyá òun ló lọ́mọ àbí kò fẹ́ jọ bẹ́ẹ̀. Èmi àti ẹ̀ ò ní nǹkan kan ṣe papọ̀ rí. Èmi àtọkọ mi la jọ lọ́mọ. Ní tí dókítà yẹn sọ ò yé mi. Mi ì mọ̀ pa nǹkan tó ń sọ rárá. Èmi àti ẹ̀ ò fẹ́ra wá rí sáà.
Tamilọ́rẹ̀, ọ̀rọ̀ tó délẹ̀ ilẹ̀ gbogbo wa láti jọ fetí gbọ́. Bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ pé IVF lè fi bí ọmọ, ṣùgbọ́n kò yá wa rà kàwé débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí wọn bá àgbà táwọn ò kàwé débẹ̀ kò jẹ́ kó yé wa dáadáa. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, sórí inú ẹbí àwọn ẹ̀gbọ́n máa lẹ̀.
Èèwọ̀ ni.
Torí ìtí máa ń tẹ̀yìn ẹ̀bọ́ kì í dà. Ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí, kó tó di pé yóò ta bálé, yóò ta bára oko, tí gbogbo wa di scatter by scatter. Dákun dábọ̀ jọ, ọmọlúàbí yán, bá wa gbọ́mọ lọ fẹ́ni tí ó bímọ fún.
Fàkàtì.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ, gbogbo tẹ̀ ń sọ yìí kò yé mi. Torí mi ní nǹkan kan ṣe pẹ̀lú dókítà yìí, ó kàn ń sọ̀sọ̀kúsọ ni. Ní tóun ló ń sọ ni, kò lè jẹ́ mi ló ń bá wí. Mo dẹ̀ sọ fún jọ́ yẹn náà pé èmi kọ́ ló ń bá wí torí pé mi mọ ohun tó ń sọ. Ohun tó ń sọ ò ní ìtumọ̀ sí mi rárá torí èmi àti ẹ̀ gan. He's just a doctor.
One second. Ẹ dúró, àǹtí Tamilọ́rẹ̀, báwo lèèyàn ṣe máa ní effrontery? Báwo ló ṣe máa ní audacity máa pè é pé kẹgbọ́n ọmọ fóun? I mean, tó sọ pé òun lòun lọ́mọ. Do the needful now. Kẹgbọ́n ọmọ fọlọ́mọ.
Tó. Ẹ Tamilọ́rẹ̀, gẹ́gẹ́ bí olórí ẹbí, gbé ọmọ lọ fún ọlọ́mọ. Lẹ́yìn tí mo sọ yìí, tó bá tún tẹ̀yìn ẹ̀bọ̀, wọn dáràn.
Kó tó pẹ́ jù.
Ìgbà mi. Àwọn bloody illiterate tó tiẹ̀ mọ bí mi àtọkọ mi ṣe ṣe wàhálà ọ̀rọ̀. Kí mi gbọ́mọ lọ fọlọ́mọ aláwọn àwọn eléyìí. Tóun lè jókòó comfortably gan-an tọkọ mi bá wà láyé. Tó yẹ pé mi mo ṣe máa mọ bí mo ṣe máa pẹ̀tù sọ́kọ mi ní kó lè gbà wọ́n láàyè nínú ilé ẹ̀. Àwọn náà wá fọwọ́ lálẹ́ fún mi nínú ilé mi. Àwọn eléyìí. Dr. Tokunbo. Òun tọ́jà Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́lẹ̀ ò jáwọ́, máa fọ̀rọ̀ yín lélẹ́dùmarè.
Ẹ wo, nǹkan tó wà láàrin wa pọ̀ o, kò fẹ́ jẹ́wọ́ fún yín ni o. In fact, ọ̀rọ̀ yìí mo rò pé a ní pariwo ẹ̀, but now what the people are open to the public, so let's go.
I mean, to be very honest, a lot of things is not clear to me. Tamilore sọ pé òun àtọkọ òun IVF làwọn fi bímọ. So what are you talking about?
It's a joke. IVF báwo? Ìgbà wo ló ṣe IVF? Ìgbà wo ló mọ̀ mí? Anything tó bá happen nínú ilé yẹn, ó ń parọ́ ni o. Ẹ lọ tẹ̀nu dáadáa. Ẹ lọ tẹ̀nu dáadáa kó jẹ́wọ́.
Síbẹ̀síbẹ̀, agbọ́n iṣẹ́, oyin iṣẹ́, ojú olóko sì rẹ̀ gùdùgbùdù.
I mean.
Àbí kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ wo, èmi ò fẹ́ wàhálà o. Ẹ lọ tẹ ìyàwó ọmọ yín nú pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kó dà padà. That's it.
Okay, mommy, kò sí problem. Bàbá ọmọ, don't worry. She will bring your child to you. Kò sí bá ẹ náà ẹni tá a fẹ́ tún jẹ tẹ́lẹ̀ tó ń fi epo rárá. Mommy, let's go please. Let's go, mommy.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jẹ́ ká máa lọ.
Lórí o. Gbangba kedere lórí lójú Ọlọ́run.
Gídígbò ń lùlù òwe.
Mi ì mọ nǹkan kan pa nǹkan tí dókítà yẹn sọ. Grandma, èmi àti dókítà yìí kankan ò dà wá pọ̀ rárá. Èmi àtọkọ mi la lọ́mọ. Ṣé màá fẹ́ dókítà mi ní mọ̀ pé mo fẹ́ ní grandma? Mi ì mọ nǹkan kan pẹ̀lú nǹkan tí dókítà yẹn sọ. I don't know anything about it. Èmi àtọkọ mi lọ ṣe IVF lọ́dọ̀ ẹni. IVF ló gbé mi àti Káyọ̀dé dé hospital rẹ̀. Ó tán. Adèṣe Ọlọ́run lè gbàdúrà wa, mo dé lóyún, mo bí ọmọ mi, ó tán. Bó ṣe wá di pé òun lòun ní ọmọ ní òye mi. Grandma. Èmi ní dókítà tó kún mọ́ wá sọ pé òun gbé ní olóṣò. Èmi níbo ni mo ti rí, níbo mo ti mọ̀ rí?
Tamilọ́rẹ̀, èmi tẹ́mi jókòó yìí, mo lọ bá dókítà. Ó sọ fẹ́mi tí mo jókòó yìí, ó lóun lòun lọ́mọ. Ó sọ bẹ́ẹ̀ fún mi. Mo wá rò títí pé àà, ọmọ tó oníwà àtọkọ ẹlẹ́jọ́ lọ tẹ́jọ́ lọ ṣe, bó lọmọ ṣe tún wá di pé dókítà ló ní àwọn èsì ìgbọ́mọ àlè ńlé wa.
Ká má ṣe mo fẹ́ parọ́ fún yín.
Èmi ò sọ pé ó parọ́ o, ìsì sọ pé ó parọ́, nítorí pé tó bá yó ọ̀dọ̀ ẹnìkan wà. Mi ò kúkú mọ̀ nǹkan kan pẹ̀. Dókítà sì lélẹ̀ kò lè parọ́. Ìwọ náà ní dókítà kọ́ lọ́mọ, dókítà ló lọ, ta la fẹ́ gbàgbọ́ ní ẹ̀yin méjèèjì?
Dókítà, grandma, kí ló dé tẹ́ ṣe máa ní dókítà ò lè parọ́? Ṣé bí èèyàn ni? Àkóbá ni mo ka gbogbo nǹkan báyìí sí because mi ì mọ nǹkan kan pa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Wúrú ẹ̀sìn tó fi wá sí ní kóòtù. Ó tiẹ̀ wá sọ ń tọ́da lọ́ba tó lòún gbé ọ lólóso. Ibi àmọ́ pọ́ ti dólóso. Tó sọ báyìí, àyà mi já. Wípé Tamilọ́rẹ níjọ́ olòdì báyìí. Ọwá ní wà tọkọ ẹ lọ́lọ́mọ. Àwọn ọmọ bóyá wà tọkọ ẹ lọ́lọ́mọ o. Bẹ́ẹ̀ ni àwọn ò lè mọ kankan pẹ́. Ṣùgbọ́n dókítà yìí bí ṣe ń sọ tí ń tẹnumọ́ yìí kò lè parọ́ mọ́. Àwọn ẹbí ọkọ ẹni sọ fún ọ pé àwọn fún ọ ní ọjọ́ 7 kó o fi wá nǹkan ṣe sí i. Tó o bá wá rí nǹkan ṣe sí i, wọn ni kò fi lélẹ̀. Gbọ́mọ lọ fọ́lọ́mọ o, òye gbọ́mọ àlè ńlé wa o, kọ́ máa lè tó mọ sán wa ní pákó lórí.
Kí n fi lélẹ̀.
Ọjọ́ 7. Tèmi nu.
Grandma.
Orí ọ̀nà.
Èmi. Ọmọ Ọlọ́run. Kí ni gbogbo ilé ìbá ìwọ Ọlọ́run ṣàánú mi. Ẹrù mi wọ́n fẹ́ fi sọ̀kò síta èmi. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ẹniọlá, ṣé ò ní gbà mí báyìí? Ṣó fẹ́ máa wò mí ràn ní? Àwọn fámìlì ọkọ mi frustrate mi. Ọ̀rọ̀ tí mi ò mọ́wọ́ tí mi mẹsẹ̀. Mo ní mi ìfẹ́ èèyàn rí dépòdépò tí máa bímọ fún. Ṣé èèyàn máa fẹ́yàn kò ní mọ̀ ni? Ṣé ọmọ kékeré ni mi láì ṣọmọ àgbẹ̀kọ́rùn òkú ọdẹ torí Ọlọ́run?
Ẹ bò ní sùúrù. Ewu tún ni ọ̀rọ̀ àwọn fámìlì ọkọ náà tó wà nílẹ̀. Kò yẹ kó máa stress ara ẹ mọ́ náà because ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, ọ̀rọ̀ ti wà ní court. Jẹ́ kí adájọ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ náà mo dẹ̀ mọ̀ dájú pé ní agbára Ọlọ́run àwa lọ̀rọ̀ ẹ máa favour. Tí ló bá ti lè give judgement tó sọ pé ìwọ àti ọkọ ẹ lẹ ní ọmọ ló bá tán, wòlé yẹn bá kú sí ẹ̀ dànù.
Torí kò yé mi. Ṣé ọ̀dọ̀ mi ṣàníkùn wà tí mo yóò mọ̀? Ṣé mi ní mọ̀ tí n bá Báyọ̀ lájọṣe?
Ìyẹn ò possible, kì í ṣe ọmọ kékeré náà. Yes. Ó ní ọmọ nǹkan tó ń sọ.
O ṣáà trust me ni.
Yes, I do. Stop. See, ọ̀rẹ́ mi, let me tell you something. Ṣé orí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Mi ì fẹ́ kó ru anything lórí ẹ̀ mọ́ rárá. So please, forget about it, please. Eh? So babe, kí ni kí n fún ẹ?
Mi ì jẹ kankan.
Ah, you cannot tell me kó jẹ. Kí ló jẹ́ kó jẹ kankan? Ó máa jẹ nǹkan jàre wo kó tó dé. Mo ṣe dín turkey tán ni. Eh? Yes, mo máa fry that.
Yẹ kó lọ lẹ́nu mi.
Ó máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Máa bẹ̀rẹ̀ sí favourite food ẹ̀ ń sìn, máa like it. Don't worry. Ó yẹ kí ni wọ́n máa dùn ní ká máa expect ìròyìn ayọ̀.
Ènìyàn ṣe rere, ṣe rere lónìí o, kó lè jèrè ire. Ṣe rere lónìí kó lè jèrè bó dọ̀la. Ẹni tó ṣe bàjẹ́ ènìyàn, ìbàjẹ́ ara rẹ̀ ló ṣe. Ìdí mẹ́rẹ̀ ṣọ́gígùn kó má bàa gungi olóyin. Ogún ọdún tí rélùwé ti ń sáré, iwájú ló máa balẹ̀.
How are you?
Good afternoon, sir. Kí ni? Kí ló kàn ẹ́ nínú ẹ̀? Kí ni títí ẹ gangan náà ọ̀rọ̀ tó wà ní? Kí ló kàn?
Kí ni ọ̀kan mi?
Ẹnu.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wo fẹ́ lọ jẹun.
Gbogbo nǹkan ni kò máa yọjú sí. Aláyọjú náà. Jẹ́ àlọ́.
Hospital yìí.
Good day, doctor.
Thank you.
Yeah, my name is Barrister Johnson Obadara.
I'm Dr. Olatokunbo.
Okay. I'm here to serve a letter. Yeah.
Okay. And what is it about?
Ah, it's all yours. Just open it. Oh, I hope you have an idea now. Have a wonderful day.
Ah, Barrister. Tamilore. Very good. Wọ́n ní tí jìgìdì bá fẹ́ tẹ́, á ní kán gbóhùn lọ sódò lọ wẹ̀. Tamilore, èmi ló ń sùn sí court. O ti wá ready báyìí láti wá tú ẹ̀yẹ ara ẹ síta. Wà á dẹ́gbà. No problem. Okay.
Ẹjọ́ tó kàn níwájú ilé ẹjọ́ yìí ni case number LG 946W/23, ẹjọ́ láàrin Dr. Tokunbo Ajayi àti Mrs. Tamilore Ọládélé. Ẹjọ́ tó dá lórí ọmọ Mrs. Ọládélé Ayọ̀kúnnúmi. Dr. Tokunbo Ajayi sọ pé àwọn làwọn lọ́mọ, Mrs. Ọládélé Tamilore ní kò rí bẹ́ẹ̀. Thank you.
Appearances.
My Lord, sir. My name is Barrister Johnson Obadara, the lawyer for the plaintiff, and with me here is Barrister Kemi Okanlawon.
Olúwa mi, orúkọ tèmi ni Barrister Sheson Jinai, the counsel for the defendant. And with me I have Barrister Lasisi Oriyomi.
Business of the day.
Olúwa mi, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ ilé ẹjọ́ yìí fún ìdájọ́ òdodo àti fífi ẹ̀rí òtítọ́ múlẹ̀, á wù mí tí ilé ẹjọ́ yìí bá gbà mí láàyè láti pe oníbàárà mi láti wá síwájú láti wá sọ àwọn nǹkan tí ó mọ̀ nípa ẹjọ́ tó wà ní ilé ẹjọ́ yìí.
Defense counsel.
My Lord.
Are you in agreement with that?
Bẹ́ẹ̀ni, we are ready, sir.
Thank you very much, my Lord. Mrs. Tamilore Ọládélé.
Ẹ̀sìn wo lẹ ṣe?
Kristẹni.
Orúkọ yín?
Orúkọ mi ni Ọládélé Tamilore.
Gbogbo ọ̀rọ̀ tó máa ti ẹnu mi jáde lónìí nílé ẹjọ́ yìí.
Gbogbo ọ̀rọ̀ tó máa ti ẹnu mi jáde ní ilé ẹjọ́ yìí lónìí.
Òtítọ́ ni.
Òtítọ́ ni.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín. Olúwa mi, gẹ́gẹ́ bí mo ṣe lè sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Tamilore Ọládélé. Èmi àti ọkọ mi ń fẹ́ra wa fún bí odindi ọdún 7 láì bímọ rárá.
What? Babe, what is going on? Mo rò pé ó ti lọ ní. Ó sọ fún mi pé òun lọ sí némi ọ̀rẹ́ ẹ̀, mo dẹ̀ pé mo dẹ̀ sọ fún mi pé ó ti lọ, mo gbóòrò lẹ̀kùn tó dún, mo rò pé ó ti kúrò nínú ilé ni. No, tí mi ò bá sọ̀kalẹ̀ ẹ̀sìn kan, báwo mo ṣe fẹ́ mọ̀ kó wá bí?
Nǹkan ọ̀rọ̀ náà ni. Ọ̀rẹ́ mi kẹrin tó bímọ láti gbàdá ti ṣègbéyàwó lélẹ̀. Ọmọ kejì tóun dẹ̀ ń bí lélẹ̀. Ṣọ́ ni kí mi má bí tèmi ni? Tó bá tiẹ̀ sọ fún mi ṣe bóyá kójú tèmi náà tí mo ró dẹ́dẹ́ tí mo kàn dúdú tí mo lọ kó mo ti fẹ́ lọ jẹ ráìsì mi.
Please don't do this to me. Don't do this to me. Please stop.
Okay.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ ń tọ́jú mi. But ó yẹ kí mi náà ronú ọdún keje rẹ̀ tí wọ́n bá bínú àwọn ẹbí ń kọ́. Wọ́n dẹ̀ ti ń dọ́gbọ́n ṣe bákanbákan. Mo kàn ń fojú fo wípé mi ì rí nǹkan tó ń ṣe ni. Ṣé kò yẹ kí n ronú ni?
O ti bà dé mi jẹ́ already.
I'm not happy. I'm not happy.
Because ọmọ kí mo sọ fún ẹ pé tó bá ti ṣe báyìí, mi ò kí ń get ara mi. Please, èmi ni mo fẹ́. Family wo ló fẹ́ wá síbí láti wá sọ pé kó kúrò nínú ilé àbí tó fẹ́ máa bá ẹ sọ anything? When it is time for God láti fún wa ní ọmọ, definitely á fún wa ní tiwa. Sweetheart. Okay. Mo pàdé ọ̀rẹ́ mi kan 2 days ago. Ó ló máa introduce doctor kan sí mi. Mo mú kàn try láti ṣe findings lórí ọ̀rọ̀ doctor yẹn ni. So ó sọ̀rọ̀ nípa IVF. So tí n bá ti rí doctor yẹn, ohun tó bá sọ máa jẹ́ kó gbọ́. Sorry. It's okay there. It's okay.
Orúkọ mi ni Dr. Ọlátòkùnbọ̀ Ajayi. Ah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀, madam, IVF is my area of specialization. In fact, America ni mo ti gba certification IVF to make you be rest assured wípé tí n bá ṣe fún yín, the best ni máa ṣe fún yín. In fact, a ti ṣe 74, tí yìí ló máa jẹ́ number 75 nínú IVF tí a máa ṣe lọ́dún yìí. So ẹ fọkàn balẹ̀. In fact, nílùú yìí, if there's any doctor tó ń ṣe IVF, wọ́n máa ń consult mi ni because they know how good I am at it. So ẹ má worry, bí daddy ṣe sọ yẹn, you're gonna get the best out of it. Ṣe ti gbọ́?
Doctor, thank you so much. Mo really appreciate yín gan. Seriously, ipe ọ̀rẹ́ mi introduce yín sí mi. Àríra èmi àti yín jọ sọ̀rọ̀. Ẹ mọ̀ kí mi nìkan kọ́ ni mo wà nínú nǹkan tá à ń sọ yìí. So ẹ dẹ̀ gbà láti wá sílé mi láti tún explain fún ìyàwó mi. Ó jẹ́ nǹkan tí ó really wú mi lórí gan.
Yes, sir.
Baby, olùgbọ́ tí doctor sọ ẹ̀.
Èmi kàn fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé kò sí ọ̀nà míì tá tún lè gbé gbà yàtọ̀ sí torí òun máa ń pààyàn? Àwọn èèyàn púpọ̀ sọ ọ́.
Mrs. Ọládélé, tíyàn bá kú, IVF kọ́ ló pa á. Bóyá ó ní typhoid, ó ní malaria tí ò treat ẹ̀, that might be the reason. But when it comes to IVF, it is the safest way of conception. So ẹ má worry at all, madam.
So baby, I don't know. Mo kàn ṣá trust wọn. Mo dẹ̀ ní believe nínú wọn gan. And látara bí ìyá lè gbàdúrà that God should answer our prayers. So mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á gbàdúrà wa. So wọ́n ní 74 làwọn ti ṣe. Mo gbàgbọ́ pé àwa náà máa wà lára àwọn tí wọ́n ti ṣe tó wà successful. Ṣe ti yẹn ń sìn bẹ́ẹ̀. Doctor, ìgbà wo la lè bẹ̀rẹ̀?
Yes, sir. Ah, Mr. Ọládélé, ọwọ́ yín ló wà. As early as tomorrow, we can start. Màá come. Fẹ́ kẹ́ wá sọ́fíìsì láti sign paperwork and we'll go ahead.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ní kọ́kọ́, ìgbà wo la lè bẹ̀rẹ̀? Rárá, sọ fún mi.
Ẹ jẹ́ kó tó next week. Mo fẹ́ press náà.
Ó fẹ́ praise next week.
Jẹ́ kó tó.
Wọ́n tá a rọra sọ, mo mọ̀ kẹ́ ẹ̀ gbọ́. Abẹ́ gbọ́?
No, I wasn't
Ẹ gbọ́, doctor. So ẹ jẹ́ ká fi sí next week.
Okay.
Lágbára Ọlọ́run, a máa ṣe.
Okay.
Thank you, doctor. Oh, baby. How far? My smart woman. How far, báwo ni hospital yìí?
Wait, please. Can we do something?
What?
Ṣé o lè ṣe nǹkan kan fún àwọn mi?
No problem, no problem.
Ṣá lè stop láti máa lo hospital tá a lọ yẹn. Ká lọ síbòmí.
Why?
Ó ṣe pé there is a particular reason, but bí mo ṣe feel nìyẹn.
My pretty babe. Tí ò bá ti sí particular reason kankan, èmi ní reason fún ipe a ò lè kú òǹbẹ. Hospital tí wọ́n ti ràn wá lọ́wọ́, ó máa dàbẹ́ ní pé a fi ojú olóore gún gidi. Ah!
Hospital tí wọ́n ti help wa, doctor tó support wa tí oyún yìí tó fi wọ 3 months ń sìn wá tó sọ wípé àlọ́ bẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni pé a fi bí sú olóore ní.
Mo understand nǹkan tó ń sọ, but here's the thing. Tí èèyàn bá wà tí èmi ni mo gbóyún.
Okay.
Èmi ni mo lọ sí hospital wọn. Èmi ni mo sọ pé kò jẹ́ ká change. I don't think it will be too difficult for any hospital to continue with this antenatal. Same process ní everywhere.
No, má yẹ ká ṣe.
Ọkọ lè wà improved pẹ̀lú oògùn wọn ní ó tán.
The major problem tá a máa ní ní country yìí gangan ni wípé ẹni tó mọ̀ nípa foundation a máa kàn lé kúrò gbàrà àníkẹ́lómi máa kọ́ lé lórí. Kí ló wà nísàlẹ̀?
Àṣebí oyún lásán ni.
No.
Láì ṣe pé bí a fi basket àbí a fi ké gbé oyún Babe, I don't want that hospital.
No, má sọ bẹ́ẹ̀. Kì í ṣe outdoor tí building jẹ́, foundation tó wà nísàlẹ̀ ní ká bẹ̀rù. Oh no, baby. Okay, mo understand it. How you doing? Are you good? Mo mọ̀. Ebi ń pa ẹ́. Wọn náà ló máa ṣe oúnjẹ yẹn fúnra rẹ̀ mọ́.
Ó ti rẹ̀ mí o. Nígbà tó wá dé àwọn àárín kan, Ọlọ́run ṣe, mo lóyún, mo bímọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe antenatal ní hospital Dr. Ọlátòkùnbọ̀ Ajayi. Àmọ́ mo ṣàkíyèsí pé ní gbogbo ìgbà náà máa ń pè mí pé kí n yọjú sáwọn, kí n yọjú sáwọn, tí mo sì máa ń lọ. Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí pè mí again kí n yọjú sáwọn, kí n yọjú sáwọn. Kò wá kí n dùn mọ́ mi nínú láti lọ. Àtìgbà náà ni mi ti lọ mọ́ nítorí pé nǹkan tí wọ́n fi ń lọ̀ mí ò tẹ́ mi lọ́rùn. Kò jù bẹ́ẹ̀ lọ, Olúwa mi.
You may please step down. Defense counsel.
My lord, I want to appreciate the faultless and impeccable ways of this court. My lord, tí a bá wò dáadáa, a máa rí pé gbogbo ọ̀rọ̀ tí Mrs. Tamilore Ọládélé ń sọ, àròsọ ọ̀rọ̀ pátápátá ni tí kò dẹ̀ sí òótọ́ ń bẹ̀. Nítorí pé tí kò bá sí ìfẹ́ láàrin ọkùnrin àti obìnrin, ọkùnrin ò lè máa claim pé bóyá òun ní ọmọ pẹ̀lú obìnrin. It's an obvious case. Tí a bá gbà mí láyè, my lord, I will appreciate if you can let me call my client, the person of Dr. Tokunbo Ajayi, káwọn náà wá sọ tẹnu wọn.
Prosecuting counsel.
My lord, sir, no problem about that.
Dr. Tokunbo Ajayi.
My lord.
Ẹ̀sìn wo lẹ ń ṣe?
Ẹ̀sìn ìgbàgbọ́.
Orúkọ yín?
Orúkọ mi ni Dr. Ọlátòkùnbọ̀ Àjàyí.
Gbogbo ọ̀rọ̀ tí ó bá tẹnu mi jáde nílé ẹjọ́ yìí lónìí.
Gbogbo ọ̀rọ̀ tí ó bá ti ẹnu mi jáde ní ẹjọ́ lónìí.
Òtítọ́ ni.
Òtítọ́ ni.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
I'm listening.
Olúwa mi. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Dr. Ọlátòkùnbọ̀ Àjàyí. Èmi ni MD Ọlátòkùnbọ̀ Specialist Hospital tí Tamilore Ọládélé tó fi ẹ̀sùn kàn lónìí. Olúwa mi, lóòótọ́ ni à ń ṣe IVF ní ilé ìwòsàn wa tí òyìnbó ń pè ní in vitro fertilization. Èyí túmọ̀ sí wípé ọ̀nà tí obìnrin àtọkùnrin tí wọ́n lè gbà bí ọmọ láì ní ìbálòpọ̀ rárá. Ṣùgbọ́n látìgbà tí a ti bẹ̀rẹ̀ IVF ní ilé ìwòsàn wa, àti ìṣẹ́jú 17 lọ, ibi tí Mrs. Ọládélé ti wá rí 75 kò yé mi. Àti pàápàá mo gbé e ní olóṣòní, mo kò níbi iṣẹ́ ní alẹ́ ọjọ́ yìí tá à ń sọ yìí ni mo rí tó ń juwọ́lẹ̀ lálẹ́ tí mo dẹ̀ gbé. Lẹ́yìn ìgbà yẹn là ń bá eré ìfẹ́ lọ lọ́tùn lósì kó tó di wípé ó doyún mọ́ wa lọ́wọ́. Ó dẹ̀ bẹ̀ mí, ó sọ fún mi, ó ní wípé láti bí ọdún 7 sẹ́yìn, ohun àkọ́kọ́ òun àwọn ò gbọ́ kó láàárọ̀ ó di oyún lálẹ́, pé kí n jọ̀ọ́ kí n fi bò òun láṣìírí. Mo dẹ̀ gbà láti bò láṣìírí. Màá fẹ́ kí ilé ẹjọ́ ìkójọ́ kán bá ṣe DNA láti wò bóyá èmi ni mo lọ́mọ àbí irọ́ ni mo ń pa. Olúwa mi, màá fẹ́ kí ilé ẹjọ́ ìkan wá sí ilé ìwòsàn wa láti wá wo gbogbo rẹ́kọ̀dù IVF tá ti ń ṣe látìgbà tí a ti dá ilé ìwòsàn wa yìí lẹ̀.
Prosecuting counsel.
Olúwa mi, mo fọwọ́ sí.
You may please step down. Ilé ẹjọ́ yìí ti gbọ́ atótónu àwọn agbẹjọ́rò méjèèjì lórí case tí ó wà nílẹ̀ yìí. Prosecuting counsel, ǹjẹ́ ẹ fi ara mọ́ wípé kí wọ́n ṣe DNA lórí ọ̀rọ̀ ọmọ tó dá issue sílẹ̀ yìí?
My Lord, sir, no problem about that.
Good. Ilé ẹjọ́ yìí pa láṣẹ wípé kí wọ́n lọ ṣe DNA láti mọ ẹni tó ní ọmọ gangan.
As your lordship pleases.
Ṣùgbọ́n DNA tá máa ṣe supervised DNA ni.
As your lordship pleases.
Tí àwọn representative ilé ẹjọ́ yìí máa tẹ̀lé yín, tí àwọn agbófinró tí wọ́n máa tẹ̀lé yín. Lẹ́yìn eléyìí, wá lọ sí ilé ìwòsàn Dr. Tokunbo Ajayi láti lọ wo record wọn bóyá orúkọ arábìnrin Tamilore Ọládélé wà ńbẹ̀. Pàápàá kí wọ́n tún ṣèwádìí bóyá 17 ni àwọn tó ti wá ṣe IVF ńbẹ̀ àbí 74 tó jẹ́ 74. Dr. Tokunbo Ajayi, ẹ má gbàgbé wípé gbogbo owó tí wọ́n bá ná lọ lórí pé wọ́n fẹ́ lọ ṣe DNA, wọ́n fẹ́ wọ mọ́tò lọ àti other sundry expenses, ẹ̀yin lẹ máa bear, torí wípé ẹ̀yin lẹ personally request fún DNA láti rí ojútùú ọ̀rọ̀. Are you satisfied with that?
As your lordship pleases, sir.
Kí agbẹjọ́rò méjèèjì fi orí korí láti wo ọjọ́ tí ó rọrùn fún yín láti lọ ṣe DNA.
My Lord, sir, 25th of September, sir.
Defense counsel.
My Lord, sir, we both agreed on the date, sir.
25th of September.
Yes.
Ilé ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 23 oṣù kọkànlá ọdún yìí láti fi ààyè sílẹ̀ fún ìrìn tí ẹ fẹ́ rìn láti tan ìmọ́lẹ̀ tí wọn kan tó ṣókùnkùn sí ilé ẹjọ́ yìí.
As your lordship pleases.
Arise.
Ohun tó lójú ènìyàn gbangba lórí o. Gbangba kedere lórí lójú Ọlọ́run. Àgídìgbò ń lùlù òwe lọ́wọ́. Ta lọ́lọ́gbọ́n tó lè tú tó lè bá wa tú?
Hello, doctor. Mo ní kí n kúrò reception kí wá. Ẹ lè sọ̀rọ̀ báyìí, kò sí nǹkan kan níbà. Okay. Kí n format gbogbo ẹ̀. Okay, fa ẹ máa format gbogbo ẹ̀, má worry. Ẹ má worry, ẹ má worry. Okay. Ẹ jẹ́ n tètè padà kó má suspect ṣe gbọ́.
Bírọ̀ sáré gbógun ọdún, òtítọ́ ló máa lékè. Bùrọ̀dá, kí ló dènà ṣe báyà yín bẹ́ẹ̀ nílé? A kì í gbẹ̀ràn èrì sórí ká tó máa fẹsẹ̀ wá ìròyìn sálẹ̀. Dájú wípé o, ilé ayé la wà. Ilé ayé la máa wà sẹ́. Tí kálukú ti máa gbèrè ìwà. Tí kálukú ti máa jèrè ẹ̀san. Ọ̀tá fà sókè yídó borí, bọ́ba yẹ orí. Bọ́ba yẹ orí ọ. Kedere, kedere, kedere. So kedere. Ènìyàn ṣe rere, ṣe rere lónìí o, kó lè jèrè ire. Ṣe rere lónìí, kó lè jèrè bó Tó ṣe bàjẹ́ ènìyàn, ìbàjẹ́ ara rẹ̀ ló ṣe. Ìjímèrè ṣọ́gígùn kó má bàa gungi olóyin. Ogún ọdún tí rélùwé ti ń sáré, iwájú ló máa balẹ̀.
Inspector, you're welcome.
Thank you.
This is my hospital.
Okay.
Anything you ever need, you're free to check everywhere. This hospital is computerized. Every record of this hospital is on my computer upstairs. The that's okay. The first room by your right, that's my office. The computer here has every record, everything that you need to know.
It's okay. That's all right. Doctor.
Yes, sir.
Mo believe pé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ti júwe ọ́fíìsì àwọn.
Understand.
Okay, so ẹ máa ní láti wà ń bẹ̀.
Kò sí problem.
Okay. Excuse me. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ jẹ́ witness nínú ẹ̀yin lawyers?
Barrister Junaidu will be in charge of that.
Oh, good. That means you are going to follow them. And you, sir?
No problem.
Oh, good. Please go.
All right.
Okay. It's okay.
Gbogbo ẹ̀ náà ni mo ti go through. Barrister Johnson, tẹ́ bá ṣàkíyèsí, system mo ti ń bàjá látàárọ̀ yìí, gbogbo record wọn nínú hospital yìí for the past 12 months ni mo ti check. And as far as I'm concerned, the only thing tó relate mọ́ Mrs. Tamilore Ọládélé ní time tí wọ́n bímọ. Kò sí any other record lẹ́yìn yẹn. So pé ọ̀rọ̀ IVF or no IVF, mi ò ní any record tó relate mọ́ IVF.
You know I said it. I said it. Coming down here is just a waste of time. Obviously, that woman, àwọn tó máa ń rìnrìn kúrì kan ni, kí ni doctor Tokunbo fẹ́ parọ́ fún? No, tell me one reason why you should lie. Ẹ wá jẹ́ ká time tó wà available, àwa waste ẹ̀ lórí unnecessary search. I've said it before. Said it earlier.
Àbí?
No, doctor, doctor, doctor.
Barrister.
Ẹ ṣe farabalẹ̀ kẹ́ ẹ tún search látòkè.
Ẹ Barrister Johnson, mo mọ nǹkan tí mò ń ṣe o. Mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé gbogbo record tó relate mọ́ Mrs. Tamilore Ọládélé for the past 6 years, kò sí nǹkan tó jọ mọ́ IVF. The only one tí mo rí ń bẹ̀ òun ni time tí wọ́n bímọ.
Oh, okay, no problem. Ẹ ṣé.
Let me check Down.
Thank you.
Okay.
You see? I said it. Ṣé mo pé mo sọ? You can imagine. Coming down here is a total waste of time. Total waste of time. You know I said it. Ìgbà tí doctor débẹ̀ yẹn sì yìí, he was on the system for hours, checking the system thoroughly for record of IVF that relates to Mrs. Tamilore Oladele. We didn't see anything. The only record tá a rí lé orí Mrs. Tamilore Oladele ni pé wọ́n bímọ síbi, and that was it.
Oh, sorry, at this point I have to come. Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Mo ti sọ kìíní several times.
It's innocent. Gbogbo allegation tó fi kàn wọ́n, irọ́ ní gbogbo ẹ̀. Wọ́n lè sọ lẹ́yìn pé ìmọ̀ nǹkan tí mò ń sọ.
Barrister, that's all right. That's okay. Ẹ take it easy, okay? Àwọn tá a wá síbí náà kì í ṣe ká wá ṣeré bí, and that's all right.
Iṣẹ́ tèmi náà ni mo ṣe sí.
Doctor, Alpha.
Mo ti go through system yẹn, mo dẹ̀ check record yẹn láti bí ọdún 6 sẹ́yìn. Mi ò rí any record of IVF tó relate mọ́ Mrs. Tamilore. The only record tí mo rí tó relate mọ́ Mrs. Tamilore ni bó ṣe bímọ sí bíbá.
Doctor, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Okay. Lawyer Alpha.
He has nothing to say. He has nothing to say.
Officer, kan tó kàn dùn mí ni pé I waste time wá wá sí, which is not necessary.
Mo kàn fẹ́ kí yín náà ni pé kẹ́ má bínú.
Oh, not a problem.
We are very sorry for the inconvenience.
Not a problem.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
No, and thank God wípé ẹ̀yin náà wà ní court lónìí nígbà tí adájọ́ dájọ́. Ẹ̀hẹ̀n. The only thing tí mo kàn máa sọ fún yín ni wípé ẹ ní láti fi sọ́kàn time tí wọ́n adjourn case yẹn sí.
Of course.
Ó wà very important.
Definitely, of course. Ah, ní excuse àti má sí mbẹ̀. So àmà wà mbẹ̀.
Ẹ ṣé.
Thank you. It's okay.
Ẹ ṣé, it's understandable.
Thank you, sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Iṣẹ́ yín náà ni ẹ ń ṣe, kò lè ní díṣẹ́ mọ́ yín ní ọwọ́.
Ẹ wò wọ́n, wọ́n ṣe mí sọ̀rọ̀ bí Elédùmarè. Wọ́n hùwà bí Elédùmarè. Wọ́n ò rántí p'Olúwa ń bẹ. Èwo lẹ rí lọ́bẹ̀?
My name is Barrister Yasisi.
Okay. Okay.
And Barrister Jina.
Ah, mo mọ̀ yín dáadáa náà.
Ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá.
Mo mọ̀ ẹ́.
Ah, wọ́n ní tí ọmọdé bá mọ ọwọ́ wẹ̀, ó máa bágbà jẹun. Ìwọ dẹ̀ ti mọ ọwọ́ wẹ̀, ó dẹ̀ láti jẹun dáadáa. Ah, iṣẹ́ tó ṣe fún wa yẹn, ó lọ far o. Very impressive.
Thank you, sir.
Very exceptional. No, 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 mo wà impressed. No, ó ṣe dáadáa, ó ṣe dáadáa. So nǹkan tó iṣẹ́ tó ṣe yẹn, òun ló wá bí eléyìí sí yìí.
Ah, èmi.
Ẹ torí iṣẹ́ tó ṣe yẹn ni.
Ah, thank you, sir.
Tó bá tún wá ṣe dáadáa sí, Eléyìí kéré.
Thank you. Thank you.
O ò tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because nǹkan tó ṣe fún wa, appreciate ẹ̀. Nǹkan kan ni mo tún fẹ́ jẹ́ kó ṣe. Jọ make sure pé o bá wa execute gbogbo kìíní tí ò ní ṣe problem tá a fi máa win case tó wà níwájú wa. Tó bá ṣe fún wa, oh, tó bá ṣe fún wa.
Tí a win case yìí, oh, mo promise ẹ wípé Dr. Tokunbo ní regret kó bá wọn ṣiṣẹ́.
Thank you, sir. No problem.
Wọ́n tó bá ṣàtẹnu kó ṣe, kí wọ́n ṣàṣàṣe.
Kò sí wàhálà.
Ṣó ti get?
Kò sí problem.
Fine.
Kò sí problem, sir.
We are looking up to you. Please don't disappoint.
No problem, no problem. I trust you. Thank you, sir. Thank you.
Yeah, so take care.
Àní bọ́mọdé yín mọ̀ sára. Láyéláyé kò lè mọ àlọ́ yìí. Bọ́mọdé yín mọ̀ bá dògójè.
Òfin là ń ṣe, iṣẹ́ òfin là ń ṣe.
Kò wájà àjùnilọ.
Tómilọ́lá, mo ní kó ní sùúrù náà. Tí ẹ ní sùúrù ká yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, then I máa lè explain everything fún ẹ bó ṣe jẹ́.
Kémi ní sùúrù, máa gbọ́rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Sọ wípé kà nìyẹn, èèyàn burúkú, ẹni tó yàn kí n jírí nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èèyàn tó jẹ́ nìyẹn. Láti ọjọ́ tí mo ti ń bá ẹgbẹ́ nú ilé, ó dẹ̀ pè mí níyàwó ẹ, ó dẹ̀ mú oríṣiríṣi secret yẹn, ó dẹ̀ fi sínú, ó dẹ̀ jẹ́ kí n mọ̀. Gbogbo àwọn obìnrin tó ń bẹ ṣiṣẹ́ tán láyé yìí, gbogbo obìnrin tó bá ti bá ìdí jẹ́ ni kó ah ṣó fi ṣí ẹni obìnrin dẹ̀ ló bí kalẹ̀ yìí, wọ ọmọkùnrin yìí. Ṣé mi ò dáa tó ni? Sọ fún mi, ṣé mi ò dáa tó ni?
Má rò báyẹn, kò ṣe báyẹn. Fún mi ní time, tá a bá yanjú everything tán, má explain fún ẹ.
Ah, má ṣàǹfààní ọkùnrin mà ní ẹ̀. Èmi lórí mi ò pé, because orí bá pè ní kò yẹ kí n wà níwájú ẹ kí n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó máa. Can you imagine? Máa bó ṣe ń sọ̀rọ̀ bí olóṣì, bí olóyìn burúkú, jẹ́ gbé máa jẹ́ kíní kan. Wọ́n sórí bí ló ṣe ń bí mi tí máa ní kí n fún wọn ìgbájú, tí máa ní kí n fún wọn ìgbájú, wo ojú ẹ̀yẹn ò ní fi ríran mọ́. Wọ́n bí Kémi calm down.
Calm down, calm down. O ti ní high blood pressure o.
Bàbá ẹ, àwọn ẹbí ẹ ló máa ní high blood pressure. Wọ́n bí ṣọ bí mo ṣe ń lọ yìí, I'm going for good. Wà á lè lọ kó gbogbo àwọn ọmọ àlè tó bí wá síta, wọ́n kó wọn lẹ́kọ́ wá jókòó, because kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe mọ́. Tí bá ní jókòó tiẹ̀, ó máa bà mí láyé jẹ́ ni, mi ò dẹ̀ lè bẹ́, mi ò lè bá abánilá jẹ́ bíi tiẹ̀, mi ò lè bá ṣe mọ́. Ó tó gẹ́. Wọ́n Ọlọ́run ò ní fire fún ẹ, ìwọ lóṣì. Ó yọ yọ yọ, go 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 go, let's go. Sórí wọ́n tó bá súnmọ́ mi, inú á gbí ẹ, ìwọ èèyàn burúkú yìí.
Lẹ́yìn ìwádìí tí ilé ẹjọ́ yìí ṣe, ilé ẹjọ́ yìí rí i dájú wípé Mrs. Tamilore Ọládélé kò lọ sí ọ̀dọ̀ Dr. Tokunbo Ajayi láti ṣe IVF kankan. Rìsọ́ọ̀tì DNA tó wà ní ilé ẹjọ́ yìí, ó jẹ́ ká mọ̀ wípé Dr. Tokunbo Ajayi ló ní ọmọ ọwọ́ Mrs. Tamilore Ọládélé. Prosecuting counsel, do you have anything to say before my judgment?
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Olúwa mi, mi ò ní àwíjàre kankan láti sọ. Àmọ́ lóòótọ́ ni pé ẹ̀rí méjèèjì tó wá sílé ẹjọ́ ẹ̀ ó ṣe gbòógì. Àmọ́ olúwa mi, ó dàbí ẹni wípé ejò lọ́wọ́ nínú. Olúwa mi, màá tún fẹ́ ká rántí pé ibi tá a ti rán DNA fún Ayọ̀kúnnù mi, hospital ọ̀rẹ́ Dr. Tokunbo ni. Léyìí tó lè túmọ̀ sí wípé màgòmágó lè wà láàrin yẹn. Olúwa mi, mi ò bá rọ ilé ẹjọ́ yìí kán fún èmi àti ẹnìkejì mi láàyè
Káwa náà run DNA test wa lára Ayọ̀míkún, a máa bí ẹ̀ cost tí mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo tó ṣókùnkùn sílé ẹjọ́ ẹ̀ la máa tàn mọ́lẹ̀ sí. Olúwa mi.
Defense counsel.
Olúwa mi, tí wọ́n bá sọ abẹ̀bẹ̀ sí òkè nígbà igba báyìí, ibi pẹlẹbẹ báyìí ni ó máa fi rí. Ẹ má bínú pé ó fẹ́ jọ bí òwe. Tó bá béèrè pé àwọn fẹ́ independent investigation, pé àwọn fẹ́ ṣe, ẹ jẹ́ ká fún wọn ní àǹfààní. Nǹkan kan ní èmi kò mọ̀ dájúdájú, no matter ibi tó bá ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, the same result náà ni wọ́n á mú jáde, which is result tí a present yìí náà, tó dẹ̀ fẹ́ pé àwọn ò fẹ́ tẹ́wọ́ gbà. Olúwa mi, ẹ fún wọn ní ààyè. Ẹ ṣé, Olúwa mi.
Ilé ẹjọ́ yìí fún àwọn prosecuting counsel ní àǹfààní láti tún lọ wá ẹ̀rí síwájú sí i títí dìgbà tí a fi máa rí òkodoro ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Mo sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 15 oṣù kínní ọdún tó ń bọ̀. Arise.
Mrs. Ọládélé, ṣé ẹ dẹ̀ sọ pé ẹ fi nǹkan pamọ́ fún wa? Because bọ́rọ̀ ẹ ṣe ń lọ kò yé wa mọ́, a ti ń dàbí nuisance bí pa àmọ́ nǹkan tá à ń ṣe àmọ́ṣẹ́ wa ń ṣe.
Ẹ jọ̀ọ́, èrè kí ni mo fẹ́ gbà tí n bá fi mọ̀ pamọ́ fún mi? Ṣé nítorí mi náà ni gbogbo wàhálà tẹ̀ ṣé mi ní láti parọ́ fún mi? Èmi gbogbo ò gẹ̀ta ẹ rí bí mo ṣe rí ni.
Baby, calm down. Barrister, ṣẹ́rí Tamilọ́rẹ̀ tẹ̀ ń wò yìí kò kí ń parọ́. Bọ́rọ̀ bá ṣe rí gangan ló ṣe máa sọ fún yín. Bí nǹkan tó sọ fún yín yẹn bó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Torí mo ti mọ̀ ọ́n sìn, kò ń ṣe àná. Ó ti pẹ́ tí èmi àti ẹ̀ ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Mo trust ẹ dáadáa. Ẹ jọ̀ọ́, yín ni kí bá wa wá nǹkan tí màá ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀.
Hey.
Please.
Tí n bá wò dáadáa, ó dàbí foul play ti wà ń bẹ̀. Because though they are doing their job, àwa náà la máa múra sí iṣẹ́ táwa náà gbà. Because wọn ṣọmọdé náà, báwọn ṣe ní mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. But notwithstanding, àwa la ní sùn, you get it now. So ẹ má worry, everything will be okay.
Inú mi á dùn. Ẹ má jẹ́ kójú tí ọ̀rẹ́ mi. Ẹ bá mi gba ẹ̀tọ́ ẹ̀ fún. Ẹ jọ̀ọ́, nítorí àmọ́ pé ẹ lè ṣe láṣẹ wá bá yín. Please, just help me help her, please. Ẹ jọ̀ọ́.
Okay, madam, ẹ má worry. A ní jẹ́ kó sùn wa náà ni.
Ẹ ṣé.
Madam, ẹ máa ní láti take it easy, right?
It's okay.
Ẹ jẹun nígbà tí ẹ rest nígbà tí ẹ máa jẹ́
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah,
Ẹ fi gbogbo ẹ sọ́wọ́ lọ́hùn. Everything will be alright, right?
Thank you. Ẹ ṣé gan. Jamalo, let's go.
Try best wa.
Tamilọ́rẹ̀. Mi ì rí fáìlì Tamilọ́rẹ̀ kankan bí báyìí. Mi ì rí. Mi ò rí.
Ẹ má má fẹsẹ̀ sílẹ̀ kẹ́ ẹ má pa lápálápá.
Sister Kẹ́mi, mo ò rí any document kankan lórí system doctor tó ní ṣe pẹ̀lú Mrs. Ọládélé. Mi ò rí kankan.
Ó dẹ̀ check dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ó check dáadáa bẹ́rù ń bẹ̀?
Mo check ẹ̀ dáadáa.
Ayi. Ṣé doctor yìí wá fẹ́ máa play smart ni? Àbí ẹni tó client wò ṣáà ń ṣe baby? Ó lóun ṣe IVF ń bẹ̀. Wọn ò dẹ̀ lórúkọ ẹ̀. Wọn ò rí fáìlì ẹ̀, wọn ò rí document ẹ̀, wọn ò rí nǹkan kan tó pàtẹ́ mọ́ pé ó ṣe IVF ń bẹ̀ yẹn. Dr. Tokunbo, èmi mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe irú ẹ̀, bóyá lílo máa fi ṣe last one. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo ṣì máa need assistance ẹ̀.
Okay ma.
But mo máa pè é ni. Mo wá fẹ́ bẹ́lẹ́bẹ̀ kan. Anytime tí mo bá ti pè é, má pè kọ́ mi lójú èèyàn.
Okay.
Tó bá wà níbi tí èèyàn bá wà gbà tí mo bá pè é, ó lè busy, ẹ̀ má worry, mo máa understand pé èèyàn wà níbi tó wà ní. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kí anybody mọ̀ pé mi àti ẹ̀ mọ́ra bá má ríra rárá. Ṣùgbọ́n màá pè ẹ́ wá dẹ̀rọ̀ wọ́ mi, ṣùgbọ́n.
Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́, kó take care. Ó ṣé gan ni.
Dr. Tokunbo, èèyàn tó dáa ni, ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá jẹ́, kò ń fojú róbìnrin.
Mo dẹ̀ mọ̀ wípé wọ́n á ti máa threaten ẹ̀ torí irú nǹkan tó dà báyìí ló ń fẹ́. Ní 5 years ago, bí mo ṣe rí gangan lélẹ̀. Dókítà Tókunbọ̀ ó dààmú mi, dààmú mi, dààmú mi tí mo fi fi hospital sílẹ̀. Kò dẹ̀ máa wá wò ó, gbogbo àwọn ọmọ tí mo bí, àwọn ló máa sanwó iléèwé wọn lérò gbà wọn wípé màá gbà fáwọn.
Ṣé ọwọ́ aburú tó bẹ́ẹ̀ yẹn?
Ah! Ó burú ju bí mo ṣe lè ròyìn ẹ̀ lọ, ṣùgbọ́n bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ tó, mi ò lè ṣàlàyé ẹ̀ tó Matron Bólú.
Matron Bólú, ṣé mo lè rí àdírẹ́sì ọ̀dọ̀ wọn?
Máa ṣàlàyé fún ẹ. Ṣé o mọ Sáfẹ́jọ́? O mọ bẹ̀. Tó bá ti débẹ̀, béèrè ìyá nurse. Kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Alias tó máa fi ń pè wọ́n nìyẹn. Matron ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ok, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tó yẹ kí mi ètè máa lọ torí dókítà ti máa máa bèèrè.
Kò sí wàhálà. Ok, ó dàbọ̀, my dear. God bless you.
So bí dókítà yín yẹn bó ṣe burú tó nìyẹn?
Ah! Ó burú ju bí mo ṣe ròyìn ẹ̀ lọ, àmọ́ ká fi sẹ́nu ká dákẹ́ ni.
Òrìṣà ìwà wọ̀nyí wọn ò lè ṣe kán má hùwà.
Àfi Elédùà kó gbà wá lọ́wọ́ gbogbo wọn.
Ṣe rere lónìí kó lè jèrè bó dọ̀la. Ẹni tó ṣe bàjẹ́ ènìyàn.
Èèyàn dáadáa òun ìyá nọ́ọ̀sì. Débi wípé pending body tó bá wound, bóyá ṣe carnival ládùúgbò ni o, because eré àdó ayé báyìí ọ̀bàràkà bọ́lẹ̀ pàápàá ló máa ń pè wá. Wọ́n ṣàlẹ̀ mi létí ìbàràdì, wọ́n á ṣàlẹ̀ lómi. Ìyá nọ́ọ̀sì ló máa rán gbogbo ẹ̀ láì gbà kọ́bọ̀.
Uncle, bí àwọn tá à ń sọ òye yín, ibo ni ìyá nọ́ọ̀sì wà? Àwọn la fẹ́ rè.
Nítorí wàhálà tó bá ń ṣẹlẹ̀, òun náà ṣe kúrò ládùúgbò yìí. Àwọn náà fẹ́ upgrade ṣe àpá àwọn kàwé. Àwọn tó kúrò ládùúgbò yìí.
Nǹkan tí ẹ ní ni pé ìyá náà sòsìn bíbá ẹ mọ́.
Rárá.
Ẹ ọ̀nkú ẹjọ́, a máa ní ìdẹ́kun yín. Mi mọ̀ bóyá ẹ mọ ibi tí ìyá nọ́ọ̀sì lọ àti bá a ṣe lè dé ọ̀dọ̀ wọn.
Màá ṣe ẹ̀pù yẹn fún yín.
Ẹ ṣé.
Ẹnìkan wà tó máa bẹ́yàn gbalé.
Okay.
Aláùsá Worldwide Agent.
Okay.
Worldwide Agent. So ó wà ní ẹmọ kọ́kọ́ pẹ̀lú kan ní Àgbẹ̀lọba níbi roundabout báyìí. So ẹ máa yà wọlé báyìí, nọ́mbà 10, ṣọ́ọ̀bù yẹn wà lọ́wọ́ sàlẹ̀ báyìí. Ìyá wọn máa ń ta turkey, wọ́n ń ta chicken. Ẹ bá ti débẹ̀, ẹni ẹ̀ ń béèrè Aláùsá Worldwide Agent.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Aláùsá Worldwide Agent.
Bẹ́ẹ̀ni.
Okay.
Agent Aláùsá lórúkọ tèmi, worldwide agent. À ń báyàn ralé, à ń báyàn talé, a sì ń báyàn gbalé. Agent èmi ò kí ń rí ipò pàṣẹ làwa ń jẹ pàṣẹ. Ṣé ẹ fẹ́ gba ìdí àbẹ fẹ́ ralé?
Ẹ ṣé gan. Ẹnìkan là ń béèrè láti Sáfẹ́jọ́ láti kọ́kọ́ wá wọn lọ. Bàtà débẹ̀, wọ́n wá ní wọ́n ti kú ń bẹ̀ pé ṣùgbọ́n tá a bá dọ́dọ̀ yín pé ẹ̀yin lè bá wọn gbalé, pé máa mú wa dọ́dọ̀ wọn.
Táwa lẹni náà?
Ìyá nọ́ọ̀sì.
Ah, ìyá nọ́ọ̀sì. Ah, èèyàn yìí nù, ìyá náìsì léèyàn. Lóòótọ́ ni Sáfẹ́jọ́ náà ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ èmi gangan fúnra mi ni mo lọ gbé wọn kúrò Sáfẹ́jọ́ because wàhálà Sáfẹ́jọ́ pọ̀, ó ti pọ̀ jù. Ó ní mo fi lọ́wọ́ bá wọn lọ gbalé sí Àgbẹ̀lọba.
Ẹ ṣe bọ́n ṣe sọ fún wa náà nìyẹn. Wọ́n sọ pé ẹ̀yin lẹ bá wọn gba ibi tó ń gbé ń sìn. Since tó wá jẹ́ ẹ̀yin lẹ gbà bẹ̀, mi mọ̀ bóyá ẹ lè mú wa débi tó ń gbé because a ní láti rí wọn, ó dẹ̀ wá urgent. Tí àbádẹ́rẹ́ wọn lé ní, ó ṣeéṣe kó late.
Èní ni, èní la gbọ́dọ̀ rí wọn.
Ìfẹ́ rí ìyá nọ́ọ̀sì nínú ló kéré jù. Ìgbọ̀n kò ń Sáfẹ́jọ́, Àgbẹ̀lọba bá wọn gbalé sí.
Ok.
Tẹ́ ẹ bá fẹ́ débẹ̀, ń mú un débẹ̀.
Ẹ ó ti yà, no problem.
Kinní kan ni mo ń pàṣẹ ni mò ń jẹ yọ̀ọ̀yọ̀wó.
Ṣọ́rọ̀ percentage náà àbí? Kò sí problem.
Ẹ lọ bó ti lọ.
Dr. Tokunbo. Dr. Tokunbo lẹ dárúkọ báyìí. Ṣé rí Dr. Tokunbo? Ìwọ ọwọ́ ẹ̀ ò dáa rárá.
Bẹ́ẹ̀ni, Dr. Tokunbo ó like obìnrin gan-an, àmọ́ ó ní spec. Obìnrin rùmúrùmù ni Dr. Tokunbo máa ń like.
Really?
Ṣe rí ní hospital wa, Dr. Tokunbo ṣe nǹkan kan tó jẹ́ pé ó tiẹ̀ mímì kúrò ńbẹ̀ pátápátá.
Adunola, what's going on with you? This is the seventh time tí màá ṣe kíni fún ẹ. The last time I thought you promised me that it's gonna be the last one.
Okay, ẹ má bínú sir. Mo ń ṣèlérí fún yín sìn, mi ò ní ṣe mọ́.
Adunola, that was what you said the last time.
Kò yé mi náà, kò yé mi.
O kàn sùn, you kàn dẹ̀ débẹ̀ straight, àbí? You should know what you're doing, you're not a baby. Àdẹ̀mbẹ́ sọ́nà pé jẹ́ ká máa fi sí oní náà. If I'm the one doing this, I don't think this will be happening. And ó dẹ̀ mọ̀ bí dáàlẹ̀ ṣe jẹ́ sí mi wípé bí ọmọ bí bàbá ni mo ṣe jẹ́ sí mi. I shouldn't be doing this. Wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ gbọ́ wípé ah, mo ti ṣe lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kejì títí lẹ́ẹ̀keje. You have to stop it. Anyway, now this is gonna be what we're gonna do at this time. Gbogbo àwọn nǹkan tí mo ti ń bẹ sọ tó gbà ẹ́ ń sìn yín, so bóyá o máa gbà ń sìn yín, kí ni kébì náà ṣe tèmi ń bẹ̀ kó tó di pé mo flush it out.
Inú mi dùn pé ìgbà tí ẹ̀yin náà tẹ máa sọ̀rọ̀ ń sìn, ẹni bí ọmọ ni dáàdì mi ṣe mọ́ yín. Báwo lè ṣe wá wò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn màmá?
Bí ọmọ dáàdì ẹ ló bí mi lọ́mọ o, èmi àti wọn tán o. Ara respect ni pé bí ọmọ bí bàbá, there is nothing or nothing cordial relationship within us. At this stage, it is business between me and you. Tó bá gbà kí n ṣe, then after it, I flush everything out. Then from there, I'm máa wọlé wọ̀de and we'll be fine. So think about that. Jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ ṣe.
Kò sí wàhálà, àmọ́ tá a bá ti ṣe nǹkan tó gbé mi wá síbí báyìí, tá a bá ti ṣe tán lẹ́yìn, àwa lè ṣe nǹkan tẹ́yìn fún mi fẹ́.
Ṣé mi kọlà ní Adùnọlá? Má jẹ́ ká ṣe yẹn. Let's do this thing, then I flush everything out. It's as simple as that. And if you don't want it, it's okay.
Okay, mo ti gbọ́.
Ti gbọ́, òde ti gbà. Okay. So, nǹkan tó máa bù ni pé I have some patients to attend to now, so this place is not free today. As early as 7 o'clock, àwọn patients mi ti dé lọ́la. You come in, we do our thing, then I flush everything out. Is that okay?
Okay, sir. Ẹ ṣé, sir.
Ah, no, má dúpẹ́ lọ́wọ́ mi o. It's a tit for tat. You do me something, I'm doing you something. Òyìnbó call it benefit. Friends with benefits ni. A máa ṣe báyẹn lọ. Ó máa wá okay.
Àwọn ò lè change. Àwọn ò lè change doctor.
Ah. So ìwà burúkú báyìí pọ̀ lọ́wọ́ Dr. Tokunbo.
Ah! Dr. Tokunbo. Ìwà burúkú ọwọ́ ẹ̀ pọ̀ gan.
Ẹ ṣé ìyá nurse, ẹ ṣé gan ni. I really appreciate time yìí tẹ́ fún wa. Bọ́ ṣe mọ nǹkan tó gbé wa wá síbí báyìí gangan lórí ọ̀rọ̀ Dr. Tokunbo yẹn ni pé ó ní case kan tí a ti wà lórí ẹ̀ tí ó ti tójọ́ 3. But a ti rí any proof láti lè sọ wípé ó guilty. Instinct mi sọ fún mi pé Dr. Tokunbo yìí guilty, but kò tí sí proof. Ṣé wàá mọ ibi tí mo ti wà certain of nǹkan tí mo rò ni pé bẹ́ẹ̀ ṣe sọ pé ó ní spec, ẹni tó bá rí rúmùrúmù, because client wa yìí náà ó ní body díẹ̀, so mi wá mọ̀ bóyá ẹlẹ́ni tí although ọ̀rọ̀ yẹn, case yẹn ti ṣẹlẹ̀ 6 years ago, but mi mọ̀ bóyá ẹlẹ́ni tí nípa tẹ́ ẹ bá wa.
6 years tẹ́ dárúkọ yẹn, èmi ti kúrò lọ́sípítù yẹn. Bẹ́ẹ̀ni, but mo wá ní ẹnìkan tó wà ń bẹ̀ nígbà yẹn, Dr. Túndé.
Dr. Túndé.
Dr. Túndé náà ti kúrò lọ́sípítù yẹn báyìí o, but 6 years yẹn Dr. Túndé ṣì wà ń bẹ̀.
Ẹ mọ ohun tí ẹ máa ṣe fún wa. Báwo la ṣe lè get Dr. Túndé?
Yeah.
Máa help yín.
Ah, thank you, ma. Thanks so much.
Máa help yín.
Thanks so much, ma. Ṣé gan ni, ma.
Ayé máa wá ya wèrè gan o. Ìgbà tí ń tá fi nǹkan rán tó wá di lọ́ọ̀yà, bó o la ṣe fẹ́ béèrè pàṣẹ báyìí.
Ẹ má worry, ẹ má worry. Ṣé torí percentage yìí láyé ṣe ya wèrè? A máa fún yín àti promise yín. Iṣẹ́ wa là ń ṣe.
Aláùsá one.
Ọ̀gá mi o, yálà ọ̀rẹ́ yá mọ́ débẹ̀ o.
Kì í ṣẹrù akátá.
Òjò ló ń lọ o, abẹ́ lọ́rùn kì í bẹ̀ nìyàn ajúnilọ.
Sir, fatal accident ni wọ́n ní. Láti bí oṣù 3 tán ti gbé wọn débi nsìn, wọ́n lajú. Dó wọn mí, àní ẹ jẹ́ káwa believe pé ní wọ́n á yìí make ẹ̀, wọ́n yìí lè make ẹ̀.
Doctor, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ̀ ń fi yé mi pé accident ẹ wà very fatal.
Gbọ́dọ̀ parọ́ fún yín. Ó fatal.
Àwọn nìkan lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kí nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Àfi ká máa gbàdúrà o. Ká dẹ̀ nígbàgbọ́ pé wọ́n á make it because bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, nọ́ọ̀sì lè sáré wọ bí kò ní pé wọ́n ti lajú. Ó ṣeé ṣe kán lajú lọ́la. Wọ́n lè lajú next week. Ó lè jẹ́ bí oṣù 3 ló máa tẹ̀gùn wọn kí wọ́n tó lajú. So ẹ ṣáà jẹ́ ká kún fàdúrà, ká dẹ̀ nígbàgbọ́ pé ní wọ́n á make it.
Ṣé bó ṣe máa lọ náà lélẹ̀? Báwo ni mo fẹ́ ṣe ṣe ara mi? Kí ni mo fẹ́ fàyè mi ṣe gangan? Káyọ̀dé. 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 Káyọ̀dé.
Máa ẹnìkan ni last witness ta ní. Ọlọ́run.
Bọ̀ ṣebí òun lè sọ fún wa pé ó wà ní kómà yẹn?
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mi ìrírú ẹ̀ rí. Ṣéyàn máa ń fẹ́yàn tí ò ní mọ̀ ni? Ṣé màá bọ́kùnrin lájọṣepọ̀ bí mo ṣe tó ìmí ìdẹ̀ ní mọ̀ ni? Ó tún wá ló ń gbé mi lólóṣó. Ẹjọ́, ṣé mo jọ aṣẹ́wó? Ṣé ìlúkùn mi ti ẹ̀jẹ̀ ìlúkùn aṣẹ́wó? Ẹ gbà mí. Èmi fẹ́ kí mi tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí mọ́, mi ò gẹ́ tara mi. Ẹ gbà mí. Ẹ gbà mí, I'm losing my mind already. Kò yé mi mọ́.
Kò wọ́ ọ̀tẹ̀. Ẹ má lose mind yín, kò wọ́ ọ̀tẹ̀. Àwa náà ò ṣeré. Nǹkan tó kọ̀ jẹ́ ká weak díẹ̀ ni pé máa tó wà ní kómà yẹn, àmọ̀gbà tó máa come up. Bọ̀ lágbára Ọlọ́run ṣá.
Barrister, ṣe rí pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn, ó dá mi lójú pé àwọn dókítà yẹn wọ́n ẹ̀ ṣe máa wùwà burúkú tó ń wù yìí. Èmi ò bá advice, ẹ má bínú, suggestion ni o. Bóyá kẹ́ ẹ try láti lọ meet matron yẹn again, kẹ́ ẹ lọ bèrè wípé dókítà wo ló tún mọ̀ níbí àbí nurse wo ló bá wọn ṣiṣẹ́ ní time yẹn, bóyá wọ́n lè rẹ́ nìkan fún yín so that ẹ tún lè bẹ̀rẹ̀ investigation láti ọ̀dọ̀ ẹni yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó rẹ̀ mi jìyà nǹkan tí ò ṣe.
Òótọ́ lẹ sọ, torí ìgbà tí à ń bá matron yẹn sọ̀rọ̀, wọ́n ní technician kan wà tó yẹ pé ó máa tún mọ̀ àwọn míì tí kíní yẹn ti ṣẹlẹ̀ sí yàtọ̀ sáwọn. Ṣé you understand? So ẹ̀rọ tí báwọn sọ̀rọ̀ ti fún wa ní contact ẹ̀ nìyẹn. So by tomorrow wa máa continue investigation wa.
Lágbára Ọlọ́run, ìjọ Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á fún yín ṣe.
Màá kàn fẹ́ kẹ́yìn náà máa help wa ní àdúrà because I need àdúrà yín lọ́wọ́.
Wọ́n ṣé mi ìgbẹ́ tó gbàdúrà ní ìgbà dáadáa.
Lágbára Ọlọ́run.
Ẹ má kí Tókunbọ̀ gbọmọ lọ́wọ́ mi.
Kò lè ṣeé ṣe.
Ṣe ọmọ ìwọ ló lọ́mọ ẹ̀, agbára Ọlọ́run kó lè gbà.
Kò lè ṣeé ṣe.
Ọlọ́run ní máa wò ó ràn kọ́ Ọlọ́run ṣọba ìka ṣó ti yẹ ẹ wo ẹ ṣe àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín gan, ẹ kú àdúró tì. Ọlọ́run àti mo máa fún yín ṣe. Ẹ tó dẹ̀ wà ní kómà, Ọlọ́run àbá wa jí ní kíákíá.
Àmín, àmín,
Ṣe ti gbọ́? Ẹ ṣé gan, thank you so much.
Àjùnilọ́gbọ́n o, tẹ́tí kò.
Ọlọ́run, ìwọ lólùgbèjà, ìwọ lólùgbèjà mi, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, má jẹ́ kójú kó tì mí. Ah, Ọlọ́run, bó tilẹ̀ wù kó mọ, Olúwa, má jẹ́ kójú kó tì mí. Olúwa, mo fẹ́ kó jẹ́wọ́ ara ẹ fún Tòkunbọ̀ pé ìwọ nìkan lólùgbèjà mi. Mo fẹ́ kó bá mi kọlu Tòkunbọ̀, Ọlọ́run, níbi tó ti lágbára. Olúwa, kọ́ níṣó níbi tó lé. Olúwa, jẹ́ kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run tí mo sìn. Jẹ́ kó mọ̀ pé ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé, Olúwa. Ah, láì mọ̀dí, láì ṣe Ọlọ́run, láì jẹ èso àjàrà yín ṣe wá ń kan mi. Olódùmarè, má jẹ́ kí Tòkunbọ̀ gbọmọ lọ́wọ́ mi. Ọlọ́run, Olúwa, wá gbé mi níjà lórí ayọ̀ kúnnú mi. Olúwa, gbé mi níjà. Jẹ́ káyọ̀ ìkúnnú mi kalẹ̀, Ọlọ́run. Má jẹ́ káyọ̀ ìfọ́ mi ru, Ọlọ́run. Má jẹ́ kí Tòkunbọ̀ gbáyọ̀ yìí lọ́wọ́ mi. Ọlọ́run ìyanu, Olúwa, gbé mi níjà. Olúwa, kọlù Tòkunbọ̀. Olúwa, gbé mi níjà. Ọlọ́run, kọlù Tòkunbọ̀. Olúwa, bá mi kọ.
Kan níṣó níbi tó le. Jẹ́ kó mọ̀ pé ẹ̀yin Ọlọ́run ló dojú ìjà kan. Ogun ọ̀run, ó yẹ ẹ bá mi dìde nínú agbára yín, nínú ògo yín, ẹ bá mi kọlù Tòkunbọ̀. Ọlọ́run, ẹ fara hàn Tòkunbọ̀ níbi tó le. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run.
Kẹ́mi, níbi tí case dé, ṣé wọ́n rò pé ó yẹ ká pe àwọn méjèèjì pọ̀, the doctor and Mrs. Ọládélé, kí a jọ wà lórí round table, kí a jọ ṣe meeting pẹ̀lú wọn náà, bóyá nǹkan kan lè jáde níbẹ̀ tó máa ní meaning, because I just don't know. Kí doctor dẹ̀ yarí kanlẹ̀ pé òun ló ní ọmọ tó dẹ̀ mọ̀ wípé ọkọ ẹ̀ ti kú, kí ló fẹ́ gain níbẹ̀? Kí ló fẹ́ gain? Mo dẹ̀ mọ̀ pé tí madam náà bá jókòó, tí wọ́n bá jọ sọ̀rọ̀, bóyá kankan wà hidden láàrin àwọn méjì tí mo ti fẹ́ expose fún wa, I don't know.
Barrister, kí lẹ̀ ń try láti fi ṣe àtúmọ̀?
Solution ni mò ń wà.
Kò sí solution kankan bẹ́ẹ̀. Ẹ ti máa mọ̀ pé blackmailing ni Dr. Tokunbo ń ṣe. Ẹ ti máa mọ̀. Máa yẹn bó ṣe wà yẹn, criminal ni. Ṣé ẹ má jẹ́ kí n tàn yín. Obìnrin ni mí o. Mo dẹ̀ understand woman yẹn dáadáa. Kò ṣáà lè yọ kó máa mọ ọdún ẹ̀ nìkún wà náà. Kò lè lẹ́nìtì pẹ̀lú máa yẹn kó tún ní gut láti gbé lọ sí court. Àbí iṣẹ́ yìí ò rọ́ bẹ́ẹ̀ ni?
Nǹkan tèmi náà wá ń sọ rèé, ọkùnrin lèmi náà fúnra mi. Kí ni doctor, a whole medical doctor, fẹ́ gain nínú nǹkan tó ń ṣe tó mọ̀ pé tóun bá ti wà guilty, ah ah, license òun ti lọ, so ó máa padà sí zero ni now. Well, ẹ ká máa bá lọ.
Barrister, a ṣì ní time. Ó ti fẹ́ dàbí pé ó ti ń rẹ̀yìn.
No.
Ẹ má jẹ́ kó rẹ̀yìn náà.
Nǹkan tí mo ń gbowó mi steady steady, so kí ló fẹ́ rẹ̀ mí No, èmi kàn ń wò yí pé bí a ta bá ṣe mí tiẹ̀, solution lè wà ní wẹ́bọ̀ yìí sọ iná, mo tún wá like ẹ̀.
So why tẹ wọ́n ń sọ̀rọ̀ báyìí? And thank God, ṣé ẹ gbàgbé pé DNA test máa jáde lọ́la?
Òótọ́ ni mọ́.
So ẹ má jẹ́ ká relent.
Ó dáa, tí DNA test bá jáde lọ́la, tó bá tún wá jẹ́ the same thing kọ́?
Barrister, kò lè jẹ́ the same thing. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, kò lè jẹ́ the same thing.
No problem. No, iṣẹ́ wa náà là ń ṣe. No, iṣẹ́ wa, a gbọ́dọ̀ máa rò sọ́tún, rò sósì, rò sáàárín.
Ẹ má jẹ́ ká rò anywhere.
Solution lè ní rò pé mo mú wa ká fi ojú alájẹ kò ní sọ, ká dẹ̀ sọ́nà, kò sí wọn tá kì í ṣe.
Barrister, ẹ fi ojú alájẹ àtònísọ sílẹ̀.
All right, no problem, Kẹ́mi.
Ó wà di ẹ̀rí pé criminal ni máa yẹn.
Ah, well, we shall see.
Ìrànlọ́wọ́ aláìní gbè mí níjà o. Ìrànlọ́wọ́ aláìní gbè mí níjà o. Bàbá Ọlọ́run alágbára, mi ò lẹ́nìkan àfiwọ́. Ọlọ́run tó kú mo fẹ́ yàn mí jẹ. Ìwọ nìkan ni mo lè fẹjọ́ ẹ̀sùn Olúwa. Torí pé Tókunbọ̀ jẹ́ dókítà. Ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìsáyẹ̀sì, ó fẹ́ fi jìyà jẹ mí Ọlọ́run. Olúwa wá gbèjà mi. Tókunbọ̀ ló ń gbé mi lólóṣù, mi ò lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀rí, wọ nìkan lélẹ́rìí mi Olúwa. Olúwa olùgbèjà aláìlè ni wá gbé mi níjà. Olúwa jẹ́wọ́ fún Tókunbọ̀ pé wọ́n lọ lọ́rọ̀ ẹlẹ́dàá gbogbo ènìyàn pátápátá. Ìwọ lọ́lọ́run ẹlẹ́dàá mi. Ìwọ lọ́lọ́run ẹlẹ́dàá Tókunbọ̀. Ìwọ lọ́lọ́run ẹlẹ́dàá gbogbo ènìyàn pátápátá. Olúwa jẹ́wọ́ rẹ̀. Wọ́n jẹ́wọ́ rẹ̀. Torí pé mi ò lẹ́lómi tí mo lè fẹjọ́ ẹ̀sùn àfi wọ́n nìkan ṣoṣo Ọlọ́run. Ọlọ́run tí gbogbo ẹ̀dá alààyè ké pé pátápátá. Ọlọ́run gbogbo ènìyàn. Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn. Mo ké pé ní wákàtí, Olúwa wá gbèjà mi. Olúwa wá jẹ́wọ́ rẹ̀. Olúwa wá fà mí yọ nínú wàhálà yẹn Olúwa. Ìwọ nìkan ló lè gbà mí, ìwọ nìkan ni mo lè ké pé Ọlọ́run. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ọlẹ́lòmíràn àfọlọ́run gbà mí láyé. Ìrànlọ́wọ́.
Olóògùn mo lọ́lọ́run, òjò lọ́hùn lọ. Ológin.
Mr. Tunde.
Báwo?
Ṣé wàá okay? Ṣé ti wo specimen yẹn, ṣó tally pẹ̀lú information wọn?
Mo ti wo, ó máa tètè grow.
Okay.
Ó wà òkè.
All right. Ẹ jẹ́ kí n wò.
Méjèèjì.
Yeah. Let me have it. Okay. I'll be right back.
Kí lè wúrẹ́ wá dé sọ aláṣọ. Àní bẹ́ẹ̀ gbọ́n bí ifá, bẹ́ẹ̀ gbọ́n bí ifá mọ̀ bí ó pẹ̀lẹ́. Ẹ ò lè gbọ́n jọ lọ́rùn lọ kẹ́ lọ́mọ. Àjùnilọ tẹ́tí kò gbọ́. Àjùnilọ.
Tí kò gbọ́ kì í ṣẹ̀rù akátá. Kákátá pẹ̀díyẹ kó tún pẹ̀lẹ́dìyẹ. Òjò ló ń lọ.
Mr. Tunde, ṣé wàá okay? All right, so ẹ fi sínú kíní kẹ́ ká process ẹ̀. So,
Nǹkan tí mo fún ẹ kọ́ lélẹ́yìí. The same thing nǹkan tí mo fún ẹ, eléyìí ti lọ kọjá nǹkan tí mo fún ẹ. Why?
Mr. Tunde, do you realize that my father is the owner of this hospital? And by that virtue, I'm your boss in this hospital. So are you now questioning my authority and my certification or my profession?
No, ṣe sùúrù. Kò ṣe pé mò ń query authority ẹ.
Okay.
Ẹ̀mí ní rẹ̀ kókó dàgbọ̀n rí mọ́ mi lọ́wọ́. Nǹkan tí mo kó fún ẹ kò ṣe the same level ló wà, eléyìí ti lọ kùn dílé lọ. Why?
Mr. Tunde, I think you're beginning to overpass your boundary. All right? Process that, put in our processor, and let it germinate. Thank you.
Ènìyàn ṣe rere ṣe rere lónìí o, kó lè jèrè ire. Ṣe rere lónìí kó lè jèrè bó dọ̀la. Ẹni tó ṣe bàjẹ́ ènìyàn ìbàjẹ́.
Defense counsel, do you have anything to say?
Nothing for now, my lord.
Ilé ẹjọ́ yìí sún ìdájọ́ sí 30 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀.
As your lordship pleases.
Arise.
Tó bá yá. Ó dájú wípé ó dájú ilé ayé la wà.
Ó sọ fún ẹni tó ṣẹ̀ 10 kó lọ láì jìyà ẹ̀ṣẹ̀ ju kí ẹnìkan tí ó ṣẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ tí ó ṣe lọ. Dr. Tókunbọ̀ Àjàyí, ojú gbà mí tì fún yín. Irú yóò yẹ lẹ́ni tí ó yẹ kó máa pè rẹ̀ ní doctor, medical doctor for that matter, ẹni tí ó lọ kọ́ iṣẹ́ mọṣẹ́ ìṣègùn láti máa gba ẹ̀mí là, láti máa gba èèyàn là, ẹni tó yẹ ká ka iṣẹ́ rere mọ́ lọ́wọ́ tó jẹ́ pé òun gangan ló wà nídìí ìbàjẹ́. Ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí pa á láṣẹ pé kí ìjọba kí wọ́n revoke medical license Dr. Tokunbo Ajayi with immediate effect. Ilé ẹjọ́ yìí tó pa á láṣẹ síwájú wípé kí wọ́n ti ilé ìwòsàn Dr. Tokunbo Ajayi pa, kí ó dẹ̀ di ohun ní ti ìjọba àpapọ̀. Dr. Tokunbo Ajayi, ilé ẹjọ́ yìí jù ẹ́ sí ẹ̀wọ̀n 20 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára. Mrs. Tamilọ́rẹ̀ Ọládélé, ilé ẹjọ́ yìí fún ẹ ní full custody Ayọ̀kúnnúmi Ọládélé látẹ̀lé lọ. Arise.
Ológin nírajò, èkúté fẹ́ sọ́ra ẹ̀dọ́ nílé. Ikú bọ́lá jẹ́, wọ́n fẹ́ sọlé ọ̀làdàhóró. Ọba àjùlọ.
Why are you crying now? You don't need to cry. Despite all that has happened, God has vindicated you. You are a living heroine.
Ayọ̀kúnnú mi. Ayọ̀kúnnú mi. I miss your daddy so much.
Ó bá jù mí lọ. Àjùnilọ tẹ́tí kò gbọ́ kì í ṣẹ̀rù akátá. Kákátá pẹ̀díyẹ kó tún pẹ̀lẹ́dìyẹ. Òjò ló ń lọ. Abẹ́ lọ́rùn kì í bẹ̀ nìyàn. Àjùnilọ, àjùnilọ. Àjùnilọ tẹ́tí kò gbọ́. Àní bọ́mọdé yín mọ̀ sára.